Ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gbùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo abiyamọ ayé a ó máa ní ṣòfò ọmọ. Ẹni tí ọmọ wa bá yàn ní ẹjọ́ ń fẹ́. Kẹ́ wọn sọ́nà, kẹ́ fìfẹ́ bá wọn gbé. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gbùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo kánjúkánjú ẹ rọra kánjú.
Ṣọlá. Ṣọlá. Ibo ló ti ń bọ̀?
Immediately tẹ pè mí lẹ́ẹ̀kan ni mo rí Johnson àti Ọ̀túnba. Lẹ́yìn àbí kí n tó lọ kí n bá wọn ṣe fàájì o, kí n jáde pẹ̀lú àwọn ọkọ̀ kí bàtà wọn fẹ́ ṣeré lọ. Ìyẹn ló jẹ́ kí n pẹ́ tán.
Tí mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ rán iṣẹ́. Wo time tí mo ti pè é, kó wo time ọwọ́ ẹ̀ sìn.
Actually, mo kò sáà ti lọ. Mo rò pé máa ti sùn lórí rẹ̀.
Kí n má bínú. Gbà, owó ló wà mọ́. Bàbá mi gbé lọ sí báǹkì ní àárọ̀ ọ̀la.
Èló ló wà mí?
₦10 million ni.
Ẹ sísá mi, ₦10 million cash lè gbé wọnú lálẹ́. Ẹ jẹ́ kí n bí lè kankan. Ṣé ìwọ pé gbogbo risk ṣe fún ẹ kí ẹ máa gbówó káàkiri mọ́ mi? Kò dáná o.
Àwọn customer mi ló ṣẹ̀ṣẹ̀ gbé wá nírọ̀lẹ́. Kó mi sọ epo gbé lọ ní àárọ̀ ọ̀la. Ṣé o mọ̀ pé 5 o'clock ní flight mi? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, as early as 8 o'clock kò ti dé bank, kò ti bá mi save owó yìí.
Ó ń yà ẹ́ lẹ́nu, ó ń yà ẹ́ lẹ́nu. Ẹ̀rù báyìí. Èmi ọ̀hún bó nílé òsùn, bó nílé òwò, wà pẹ́ lẹ́kúlẹ̀ títí, ó pẹ́ bóyá òun àgbo nílé lọ. Inú mi nù jẹ́ bẹ́ẹ̀. Kí ló ṣe yín? No, ẹ sọ fún mi kí ló ṣe yín? Ẹ̀rù ń báyìí, ìwà bá ń jà o, ìwà bá ń jà, owó tó wà lọ́wọ́ yìí, mo fẹ́ kẹ́ ló fún mi. Ẹ gbé fún mi. Owó ta ni? Owó ta ni? Owó ta ni? Ní ọgbọ. Owó mi. Ẹ gbé fún mi. Ó yẹ díjú yín. Ẹ díjú yín. Ẹ díjú yín.
Àwọn ẹni farabalẹ̀ sí mo ti gbọ́ ọ̀pọ̀ wọ́n change gbogbo ní ọ̀rọ̀ yẹn. Ẹ mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́ ẹ sẹ́ ẹ ọkọ̀ fẹ́ change mi láàárọ̀ ẹ̀ lọ.
Báwo ni ọkọ mi?
Àbí mi mo sọ.
Ṣé wọ́n okay?
Mo try jàre.
O ti set ni o ti fẹ́ máa lọ.
Fẹ́ máa lọ kẹ̀? Mo ti already lọ already. Mo ti wà lójú ọ̀nà báyìí.
Ah ah.
Mo kọ́ ju gbogbo manager yẹn kàn ń pè mí mo tó ṣẹlẹ̀. Ìpín yẹn kó tó ẹ̀rí mọ̀ gan.
Èyà ọ̀dọ̀ ló dẹ̀bi kí n wọlé wá bẹ̀rẹ̀ sí i. Owó tó gbé fún mi lálẹ́ àná ṣé ò gbé jáde mọ́ ni?
Ó tún ní o, mo ti gbàgbé.
Jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ bí wọ́n ń gbà yẹn.
Ẹ má ti lọ gbé wa, má ti lọ gbé wa. So tẹ́lẹ̀ fẹ́ lówó ẹ̀ sáìtì lónìí tẹ́lẹ̀. But now, ah, oh God, manager yẹn kò change gbogbo èmi nísìn. Ẹ ọmọ tó wá ṣe.
Okay.
Bá mi gbówó yẹn dání. So máa pè fọ́ọ̀mù yẹn tó máa ṣáìtì wa yẹn, tó máa bá ẹ̀ so máa wá gbówó yẹn fún un. Wọ́n ra àwọn cement kan náà búlọ́ọ̀kù rẹ̀. So kò ṣe wọn lẹ́nu.
Kí ló tún lè dé? Ó wà wọ́n láàárọ̀. Wà á yìí tẹ́lẹ̀ tí wà wọ́n rí.
Kúrẹ́ dáadáa ó ṣe wà àwòkọ́ ṣe ń dábàá ti jẹ.
Ọ̀gá ìṣe nọ́mbà.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tíkẹ́tì ẹ̀dá. Tíkẹ́tì ẹ̀dá. Uniform ẹ̀dá.
Mi ò ní sùn, mi ò ní uniform.
Wàá mọ bẹ́ẹ̀ sọ oṣù jókòó, ó yá dìde.
Ṣẹlẹ̀ báwo?
Kí ló ṣẹlẹ̀?
Ayé níbo?
Aláyé farabalẹ̀ kí ló
Wà àwọn ìyá mi, kí ló ṣẹlẹ̀?
Mo ṣe ọmọ ìyá mi. Wọ́n bẹ̀rẹ̀ tíkẹ́tì lọ́wọ́ ìyá ẹ̀. Ìyá òní. Uniform bàbá òní. Riders wàbí tó ní kọ̀ọ̀kan jẹ́ nílò títí ìjọba. Bàbá ẹ̀ lóní títì mi.
Wá, kí ló ṣẹlẹ̀?
Wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀
Aláyé ní sùn, kí ló ṣẹlẹ̀?
Lọ́dọ̀ bọ́ yẹn sọ.
Ayé lọlẹ̀! Ayé lọlẹ̀! Àwọn burúkú ni dáa.
Kí ló ṣe?
Ẹ̀ka riders permit ọ̀rẹ́ mi fún tíkẹ́ẹ̀tì, ọdún mú mi fún kìdí mo dẹ̀ sọ fún ọ, ọ̀rẹ́ mi pàtẹ́ mọ́.
Ọdún tíkẹ́tì owó ẹ̀ wọ́n ṣe bí wèrè. Uniform ẹ̀dá òní. Riders permit òní ìkọ̀kọ̀ lẹ̀ ń gbọ́ lórí títì. Ọmọ ìta tó wà yìí.
Ayé oríta ara wọ̀.
Lórí tàbí orí tẹ̀mí ẹ̀ lukú ìyàwó orí tàbí ló ti ṣe máa máa lọ débi kò sáṣọ kò sẹ́ni tí wọ́n lè fi ẹ́ lèrè ó tún fọ ohun wèrè ó tún fi bá mi sọ̀rọ̀. Gbé wá fún mi. Ìlàkó ṣèrè wọ bí irú yín ẹ máa jẹ́ alápá ni. Apá máa wà lára ẹ̀ tó máa gbé lọ. Wọ́n ń fẹnu bá lọ àwọn eléyìí sọ̀rọ̀. Kò sówó tó máa gbà lọ́wọ́ ẹ̀ tó máa mọ rísì tó fi gbowó lọ́wọ́ òun lọ́rùn. Ó máa dé àpá sí lára tó máa gbé lọ sí tábàtì wọn ni. Àmọ́ pé next time chairman wọn gbá wá sí dáṣe kí ni àwọ̀ṣọ. Tí ò bá jẹ́ tíkẹ́ẹ̀tì tó bá gbọ́kadà kọjá bí á ṣe kí ni á tẹ̀sí.
Àwọn fẹsẹ̀ rìn.
Wọ́n bí kò ní bẹ́ẹ̀ ṣe lọ́rọ̀ èrè mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó lóun bá mi sọ̀rọ̀ àbí wọ́n lọ́jú lèmi ìjọba lè bá ẹ wò.
Ìràwọ̀ ẹ̀lúgbọ́ ìràwọ̀ ẹ̀lúgbọ́ ìràwọ̀ òmìnirí ògbóhùn erin. Àwọn eléyìí gara ṣíkì, àwọn eléyìí gara lọ́bà, gara ṣíkì, gara tọ́kì, gara gara lé. Ta ló ń ṣiṣẹ́?
Rasaki, ẹ wọ ẹjọ́ tó lọ.
Kí ló wá ṣe yín báyìí? Kí ló ṣe yín?
Ìyàwó mi ni ó ń rọbí. Mo ní láti gbé lọ hospital sí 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 sí. Bí ẹ kẹ́ bá mi start mọ́tò yẹn sí kásá ìgbé lọ ìjọ tó lọ lọ́hùn.
Àtàrọ̀ ni mo ti ń ṣe tí kò ṣiṣẹ́ báyìí, mo ti pé mẹkáníìkì ó máa wá ṣe.
Ah, kò iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ní sùúrù.
Bí ẹ kẹ́ bá mi gbá báyìí dúró fún ẹjọ́ tó lọ lọ́hùn.
Ẹ yẹ kí n sáré báyìí wọ́kadà bí àbí kí náà máa ṣe báyìí?
Báyìí báyìí, ẹ bá mi dá dúró.
Ẹ pàdé pa.
Ẹ bá mi dá ẹ dúró, ẹ jẹ́ tó wọ ẹ pọ̀.
Ẹ ní sùúrù, ẹ fara wọn síbí náà, ẹ fara wọn síbí. Ẹ̀kọ́ tó báyìí kí n máa wọ́kadà yẹn.
Wọ ẹ bá mi pè yẹn, ẹ bá mi pè.
Òun náà mọ̀ wọ́ yìí.
Ẹ jọ, ẹ bá mi wá báyìí.
Òun náà mọ̀ wọ́ yìí. Báyìí lọ rárá.
Ẹyin mi, ẹyin mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ àwọn.
Ẹyin mi, ẹyin mi. Bá mi gbà, bá mi gbà, bá mi gbà.
Pẹ̀lẹ́.
Ẹ bá mi gbà, bá mi gbà.
Jọ jọ mọ́. Ẹ lọ báyìí. Ẹ bá mi pè ní tó ń lọ yẹn jọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bá mi gbà, bá mi gbà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Báyìí kì í bọ̀ ṣùgbọ́n. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Yóò ẹlẹ́gẹ́ ni. Àkóbá àdàbà ò Ọlọ́run má jàre. Epo ni mo rù. Kó níyànjú ò kó dákun má bà tèmi jẹ́. Ilé ayé.
Wọ́n rò wọ́n ní kẹ́ lọ gẹ́tù fún ìyàwó tó wà ní wọ́ọ̀dù.
Ẹ wò mo tiẹ̀ kọ́ bí mo ṣe dúró síbi ìfáyà ò ṣe ní mo rò báwo mo ṣe fẹ́.
Mi ò rò pé nífẹ̀ẹ́ àwọn rárá o.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi o, mo lọ́wọ́ ẹ̀gbọ́n bàjẹ́ bàjẹ́.
Tẹ bá nífẹ̀ẹ́ ìyàwó yín, ẹ̀ dúró sí ìgbà yìí. Kẹ́kọ̀ọ́ wá bẹ́ẹ̀ pé yọjú kò sí ìkọ̀tẹ́ fẹ́ ṣe tẹ bá ní tẹ́ bá lọ gẹ́tù yẹn. Ẹ wò, ẹ wò, ẹ má bàa kéré ẹ fi ìgbà tí àrò kẹfì àwọn tá a rò yẹn tẹ́tẹ́ ń bá lọ. Àwọn tó lè ṣẹlẹ̀ fún.
Ah, ẹ wò, ẹ má ẹ̀kú rí bẹ́ẹ̀, ẹ jọ, ẹ má ẹ̀kú rí bẹ́ẹ̀ lọ.
Ẹ lọ gẹ́tù yẹn kíákíá. Ẹ ti lọ, ẹ ti lọ. Àti ẹ lọ.
Àkóbá àdàbà ò Ọlọ́run má jàre. Epo ni mo rù. Kó níyànjú ò kó dákun má bà tèmi jẹ́. Ilé ayé.
Ṣé ń fa ní àwọn ìgbésẹ̀ tí àwọn lọ ṣiṣẹ́ yẹn? Mo sì lè ní ẹ lówó máa fi ṣe. Mi ò kàn fẹ́ ṣe é lówó owó kéré gan ẹ.
Oúnjẹ ti ready, ẹ tí.
Ọ̀rẹ́
Wàhálà ló máa ṣe.
Ẹ wọ́n fi ṣe àfúnkọ́ tó kò.
Ó mọ tó ṣẹlẹ̀ tó. Ìyàwó mi ló wà ní of money lọ́sítà. Doctor dẹ̀ ní kí n lọ wá ₦75,000 wá.
Sórí owó yẹn kéré because mi ò parọ́ fún ẹ ní àsìkò wáyé so nǹkan tó wá ní ìwà yìí lórí no, tó wá ṣe báyìí, tó wá ṣe báyìí àwọn wá mi tó wá wúlẹ̀ ní à wọ́n ti wá wọlé next week ní ìwé tó wọ́n next week, wọ́n á next week máa fẹ́ wá yóò mọ̀ lọ́wọ́ next week máa fẹ́ wá next week.
Tóbi, bí ò gbọ́ nǹkan tí mo sọ dáadáa o. A ní ìyá yìí wà ní hospital, òun rọbí. Dókítà dẹ̀ ní kí n lọ wá ₦75,000 wá. Ó dẹ̀ mọ̀ wípé kò síbi kankan tí mo lè sá sí. Àfi ọ̀dọ̀ ẹ̀ tó jọ́ tó lọ mú bẹ́ẹ̀ ni jọ́ tó lọ. Even tí ò bá tẹ̀ ní tó yẹn jọ.
Ọ̀rẹ́ báwo ló máa fún ẹ̀ náà lọ́wọ́ àkọ́rọ́ àbí ọ̀rọ̀ tó ṣe ní lọ́wọ́ mi àti tẹ̀ kí a jọ ẹ fún ó mọ̀ wá fún ọ̀sán owó mi orí ẹ̀fọ́ ìwáyé mi wà ní orí ìmọ̀kọ́ lè ti gbá lọ́wọ́ mi ìgbà mi wáyá lọ́wọ́ ní ẹ̀sùn ẹ̀ máa fún padà ṣùgbọ́n mo kọ́ lábọ̀ Ọlọ́run àgbóhùn yàgbó ọjọ́ ní
Tóbi, mo máa ń sọ̀rọ̀ nípa ìyàwó mi mà ní. Mi mo sọ̀rọ̀ nípa èèyàn tí mo nífẹ̀ẹ́ jù ní ìgbésí ayé mi. Ẹ Tóbi, tó bá tẹ̀ lè rí fún mi tútù yẹn, ẹni àwọn tó bá tẹ̀ fún mi ní mind.
Tóbi, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, Tóbi.
Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́ ni. Àkóbá àdàbà ò Ọlọ́run má jàre. Epo ni mo rù, kó níyànjú ò kó dákun má bà tèmi jẹ́. Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gùrú ìkà ó ní.
Ẹ ẹ̀ dáhùn àbí gbogbo ìtẹ́ ìdólúwẹ̀ dúró síbí báyìí.
Ẹ má bínú mà. Asáré lọ wo kànga kan tó ń gbé lẹ́yìn mẹ́rin. Ẹ má bínú mà.
Ẹ wo, tí n bá sọ fún yín pé mo wà pleased pẹ̀lú nǹkan tí mo rí bíbá ìdíjì, mo parọ́ fún ẹ. Nǹkan tẹ́ sọ fún mi ní pé ẹ ti fẹ́ ṣetán. Mo dẹ̀ dé bíbá yín sí, mo ní pé ọkọ̀ lẹ ti plaster. Iṣẹ́ ṣe pọ̀ lára eléyìí and I have only a month and 2 weeks. 2 weeks àwọn ọmọ yìí máa fi dé. Ẹ dẹ̀ sọ pé iṣẹ́ ti fẹ́ parí, Dèjì.
Mummy, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ tó lọ. Ọ̀rẹ́ mi náà kò ń ṣèyàn bẹ́ẹ̀ o. And kò ní first time tó máa ń bá iṣẹ́ ilé yìí, he's a very good guy. Ẹ má worry. Owó ni problem tó dájú. Tó bá ti rí little money tó kù, ó máa parí iṣẹ́ yín. Ẹ má worry mà.
Ẹ wò madam, èmi mọ̀ pé ọjọ́ tí mo fún yín ó short lójú yín, and then tí mo ṣe wà yín náà, mo mọ̀ pé tí n bá ti gbowó tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, máa finish everything fún yín. Àmọ́ kóṣù tó parí, máa parí everything. Tí n bá ti wá parí kóṣù tó parí, kó tó bá ti mú mi lọ́kàn ní kẹ́ ṣe fún mi mà.
Tí yóò dówó lọ. Ṣé wàá fẹ́ gbọ́? Èmi ò tí ì lówó kankan tí mo fẹ́ fún yín for now. Tí ò bá ṣe Dèjì tó introduce yín sí mi ni, mi ì tí ì ní owó kankan tí mo fẹ́ fún yín for now. Tó nígbà tí mo dé bíbá yín sí ọ̀tọ̀, ẹ wo gbogbo ẹ̀. Ẹ wo gbogbo bíbá, ẹ wo gbogbo ẹ̀ bíbá yín sí. Ìgbà wọn fẹ́ ṣe gbogbo ilé. Ẹ kàn wo iṣẹ́ ibi iṣẹ́ sì wà ń bíbá yín náà. Ìyẹn eléyìí sì kọ̀ kànga bíbá yìí lẹ́gbẹ́. Ẹ tí ì gbẹ́ kànga ilé. Ẹ dẹ̀ sọ fún mi pé ṣe máa parí within a month at Dèjì. Anyway, èmi ò ní kọ́bọ̀ tí mo máa fún. Tí n bá padà wá sí bíbá in 2 weeks time, tí mo bá rí pé ẹ ti plaster ilé, tẹ́ ẹ ti ṣe débi tó tẹ́ mi lọ́rùn, màá release balance yín. Otherwise mi ní kọ́bọ̀ tí mo.
Yes ma. 2 weeks then sọ yẹn Christmas ó ti ń approach you. Ẹ ká ètè fún ọbọ̀ ìlú pé lè parí iṣẹ́ yìí, kò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ó máa ṣiṣẹ́ yín, ẹ má worry.
Gbogbo àwọn kìkìní toilet àti gbogbo nǹkan tẹ́lẹ̀ fẹ́ lẹ̀ ẹ̀ tí ì láǹdì ẹ̀ tí ì ṣe gbogbo ẹ̀ adẹ̀ lóṣù kan àtọ̀sẹ̀ 2.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ máa ṣe ẹ máa láti ṣe.
Ẹ wo gbogbo orúfà tẹ̀ dúpẹ́ bẹ́ẹ̀ níbi tẹ́lẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀ bá pé tẹ́lẹ̀ dé lélẹ̀ dé ni. Ah, ṣé mi ò ní ní ọkọ̀ ìkejì ó iṣẹ́ ò lè rí báyìí.
Ẹ má bínú mà.
Báyìí kẹ́yọ̀ kan tó mú wá wá ti fẹ́ a máa jẹ̀bi tó máa wá máa kó bẹ́ẹ̀ o.
Kóṣù tó parí mà. Ẹ má bínú.
Ẹ sọ fún mi pé ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán,
Àti parí yóò ti fi windows sí gbogbo.
ó ti fẹ́ tán.
Wọ́n fi windows sí gbogbo plaster lọ́wọ́.
Gbogbo bíbá ilẹ̀ máa wọ̀ o.
So, ẹ má worry.
Wo gbogbo side bíbá yìí náà.
It's problem, ẹ má worry.
Ṣé kò ṣe pé òjò máa rọ̀? Gbogbo bíbá yìí á máa di pé wọ́n máa dárí egún síbẹ̀ yìí.
Ojú lè disturb. Ojú lè disturb.
Jẹ́ ká tún wo òkè àwọn orú òkè orúfẹ́ lè ti ó ti túbọ̀ ó ti wà òkè. Mo sọ pé try mo ṣe bá bíbá yìí.
Ẹ̀rọ àwọn problem ìdílé.
Mo ti dé ṣọ́ọ̀bù yín mọ̀, so ibẹ̀ náà ti jẹ́ kí n mọ̀ pé ibi ìbàlẹ̀ wà mọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá mi? Kí ló wá mi kiri fún? Kí ló wá dé bí?
Dára sí mi ni mà.
Kí ló ṣe dára sí mi?
Ìgbà tó di ní àárọ̀ yìí tí èmi àti ẹ̀jọ́ jí.
Ẹ̀hẹ́, kí ló kàn mí? Kí ló kọ dára sí mi? Ìjọ tó ti sọ pé òun bá ẹ lọ, ìgbésí ayé ẹ lòun fẹ́ máa lò, mo ti ní kó máa bá ẹ lọ. Kí wá lóde tó wá sọ fún mi pé ẹ dára sí mi? Kí ló ṣe dára sí mi?
Òun ṣàkọrẹ pé ó ń lọ́nu mọ́lẹ̀ bákan bákan, so àwọn wá gbé lọ sí hospital, so ibẹ̀ ni wọ́n ti wá sọ pé ká lọ wá ₦75,000 mọ́. Tí èmi náà ti try gbogbo effort mi mọ́, mi ò rí miss kankan rí. Mo ti rally round káàkiri, mi ò rí nǹkan kan rárá rárá. Ìyẹn ni mo ṣe ní kí n wá bá yín mà pé bí ẹ tẹ̀ kàn lè rí owó yẹn fún wa mà.
Orí ẹ ti dàrú. Orí ẹ dàrú, ó fọ́, orí ẹ ti fọ́ dànù. Mo rò pé ó ti yá wèrè rí. Wọ́n ní kẹ́ lọ wá ₦75,000 wá. Lẹ́yìn tó gbódìdí ọmọ lọ́wọ́ mi. Ọwọ́ mi náà ló tún ti fẹ́ wá gbowó olóńlọ́nu mọ́lẹ̀. Wọ́n ní kẹ́ lọ mówó kan wá. Ìwọ ò lè lọ ta gbogbo àwọn ẹbí ẹ̀ tàbí tó bá máa fi rìn láti Èkó lọ sí Pọ́tá, tó bá máa fi rìn gbogbo ìgbésí ayé ẹ̀ káàkiri, ò ní rẹ́ni dá ₦75,000 fún ẹni. You must be mad. Abẹ́ gbọ́rọ̀ bíṣ di tọ́tọ́tọ́ mọ̀ yín bá mi sọ. Mo máa fẹ́ will you get away from this place? Ilé ayé ẹ̀jọ́ tó bá tún wá bá mi, tó bá tún wá bá mi for anything, you see what I will do to you.
Dèjì yàrá wo, tó bá di 2 weeks, àmà fún ọ̀rẹ́.
Ọ̀rẹ́ jọ, má disappoint me. Sọ àlà.
Bá mi ṣí mọ́tò jàre.
Nígbà tí ẹ bá tẹ̀lé rí tó yẹn fún wa mà. Mọ́mì. Àní ẹ tẹ́ ẹ bá tẹ̀lé rí tó yẹn fún wa.
Ayé yóò ẹlẹ́gẹ́ ni. Àkóbá àdàbà ò, Ọlọ́run má jàre. Epo ni mo rù. Kó níyànjú ò, kó dákun má bà tèmi jẹ́. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni.
Báwo ni sọ̀rọ̀ báyìí náà? Ìwọ náà mọ ogun nǹkan tí mo ṣàlàyé fún ẹ lórí ọ̀rọ̀ business yìí. Má jẹ́ kó jẹ́ pé irú ọ̀rọ̀ owó ló máa dá ìjà lẹ̀ láàrin màá tiẹ̀. At least we've gone too far beyond all this.
Kí ló ń bá mi sọ náà? Jọ, kí nìkan tó ń bá mi sọ náà? Wàá sọ fẹ́mi pé kí má jẹ́ kó dájà wálẹ̀. Jọ, kí ló mọ̀ tí ó máa ń dájà lẹ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ tó jowó lọ? Sọ fún mi náà. Wàá sọ fún mi, ó sọ fẹ́mi pé ẹ kíní kan ló ṣẹlẹ̀ kan ti fọ́ọ̀tì ẹ̀ fọ́ọ̀tì ta ni? At least ó ti gbowó tẹ náà. Wáyé tó sẹ́ni owó tèmi fún mi.
But Laolu, try láti understand me now. At least mo ti ṣàlàyé fún ẹ. Truck tó fẹ́ supply wa lépo, òun ló ní fault lọ́nà tí ò lè dé destination ẹ̀. Try láti understand me now. Why you behaving like this?
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ, mi ò ní tẹ̀kẹ̀ yìí sí fún ẹ o. Tó wá sanwó mi fún mi, a máa ṣe bá ṣe ń ṣe lọ tẹ́lẹ̀. Tó bá kọ̀ láti má sanwó mi fún mi, wàhálà máa ṣẹlẹ̀ o.
Ṣó ti wá tó yẹn ni? Ah, because of ₦15 million.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Láolú, in that case, tó bá jẹ́ pọ̀rọ̀ owó yìí ló fẹ́ dá ìjà láàrin mi àti ẹlẹ́ báyìí, by tomorrow morning, lágbára Ọlọ́run, I promise you máa fún ẹ ní ₦10 million nínú owó yẹn. Then fún mi ní additional 2 weeks, let me balance you up. Ká mọ́rọ̀ yìí kúrò lẹ̀. This is just a minor issue.
Nǹkan tó sọ ẹni ó dàbí kó fẹ́ wọ̀ mí létí díẹ̀. Ilé tuntun sọ lẹ́yìn yẹn, mi ò fẹ́ gbọ́ mọ́. Kí n fún ẹ ní 2 weeks, àbí?
Yes, 2 weeks.
Wàá sọ ₦10 million fún mi ní àárọ̀ ọ̀la.
Of course.
Kí n lè fún ẹ ní 2 weeks láti san ₦5 million tó kù. Nǹkan tí mo fẹ́ kó tẹ́lẹ̀ ẹja nìyẹn. Ṣùgbọ́n wá gbọ́ o, bó ṣe sọ inú mi dùn. Máa rò ẹ, máa tún bẹ́ẹ̀ kó o má jẹ́ kí táìmù yẹn ju yẹn lọ o. Tó bá lọ kọjá yẹn, àwọn tí ò lérò, àwọn tó lérò, wọ́n bá wa dá sí o. Mi ò ní sọ ju yẹn lọ. Sọtọ́ eré o.
Láolú, ó ṣe gan. Mo appreciate ẹ. Ọdún ó yà mí lẹ́nu fún ẹ o. Anyway, ṣé a máa lè jọ go out lálẹ́ yìí fún relaxation níta máa ń lọ always?
Ìyá léwu díẹ̀.
Why?
After bàbá yẹn ju owó ìtàn, ẹni fàájì tó bá wà àjọba sí.
Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́ ni. Àkóbá àdàbà ò, Ọlọ́run má jàre. Epo ni mo rù. Kó níyànjú ò, kó dákun má bà tèmi jẹ́.
Kí àwọn èyí tá a fọgbà ló kún gbà o, kó ṣe kó ṣe báyìí tí lákọ̀ṣẹ́ o. Ẹ̀ Láolú, bí n bá ṣe ń pè é lẹ́nu ìpè ọ̀hún kó máa jẹ́ má jẹ́ pé táyé mọ́ láti ní lọ. Bẹ́ẹ̀ ni kò ṣe rí o. Láolú o, Láolú o, Láolú o. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Mo ní wá fi ẹ̀yìn ọ̀hún ní kò tí máa bá wọn jẹun o. Má jẹ́ pé ayé mọ́ orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀.
Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni.
Kánjúkánjú ẹ rọra kánjú. Àfọwọ́fúnná kan kì í mọ́wọ́ dúró. Ẹni tó dúró dèrè lùwẹ̀. Ó dọ̀rùn kó yá mọ́ yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gùrú ìkà ó ní dandan kó ká.
Ẹ̀dùn ṣé ó kọjá ọ̀rọ̀ 5 million ṣá? Ó ló ti wà lọ́wọ́ mi kí mo ti ń bọ̀, máa kọ́ ìlara l'Ábùjá lọ́la. Ẹ take it easy now. Ẹ̀hẹ́n, ẹ̀dẹ̀ ń dà mí láàmú. Okay, no problem. Ẹ máa join yín, ẹ ṣé. Gàṣà.
Ẹni gbẹ̀gùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́ ni. Gbogbo kánjúkánjú ẹ rọra kánjú. Àfọwọ́fúnná kan kì í mọ́wọ́ dúró.
Tani láti wá kí ló fẹ́ báwo ló ṣe wọlé?
Kọ́ládé, ọkàn bàjẹ́ bàjẹ́. Ò ń béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe jẹ́. Níjọ́ lójú, ẹ̀yà kó ẹ̀kọ́. Ìwọ tó kù sùn ẹ̀ tó pa àwọn ọ̀rẹ́ méjèèjì or because of money. Òun kìíní ò pa, òun ìkejì ò pé pa. Ọ̀rẹ́ òjò lójú. Mo báyà kó ẹ̀ sí mi gan. Now ₦50 million yẹn, òun wá gbà ní bíbá ìsinsìn. Wọ́n ibẹ̀ yẹn sì kó jáde fún mi.
Lóye sọ̀rọ̀ báyìí. Èmi àtàwọn kan ló ṣe business lóòótọ́ ni. Bó tiẹ̀ ṣe mọ ẹ̀wọ̀n kọ́ yé mi. Ó kàn lè kàn gba owó yẹn lọ. Àwọn oníyàwó lèmi náà, bọ̀ ilé bọ̀ ilé mi náà. Ẹ ká kó owó yẹn pé tẹ̀lé kó mú 10 million, kí èmi mú five. Lákàn gba owó yẹn lọ́wọ́ mi báyìí.
Oh, ká ṣe ní 10-5. Nice gan. I like it.
Èmi ló wà. Èmi wà. Ah. Jọ̀ọ́ ògùn mi ṣe.
If you wasted it,
Ṣe bẹ́ẹ̀.
Mi ò ní tẹ̀sán láti pa tẹ́lẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ṣe
Disgrace.
Ẹ bàjẹ́. Ògùn parí ògùn yọ ọ̀gẹ̀dẹ̀ ṣọ̀ṣẹ́ kò yẹ lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni bá ṣe pẹ́rẹ́ òkúra kò lọ́rọ̀ tó parí. Ẹranko kẹ́ranko tó bá fàyà lòdì lórí gbó ló ń ṣe wọ̀ sí. Bírú ẹ pé mẹ́wàá yóò pa gbogbo ìdá. Ọ̀dà! Ọ̀dà! Ẹ báwo ló ṣe yìí? Ọ̀dà! Ibi ló dúró sí. Mo gbọ́dọ̀ fẹ́ ní fi ní òwúrọ̀ bá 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 ìrẹ́ ọba ọmọ gbọ́. Ìrẹ́ ọba ọmọ gbọ́.
Doctor, ẹ ẹ sà, doctor.
Mr. Lanre, ẹ káàbọ̀.
Mo wọnú inú hospital sí ni nurse wa ní ẹni kì í rí yín.
Yà, èmi ni mo sọ fún nurse pé ẹ bá ti dé kẹrin mi.
Mo ń gbìyànjú àti wá òun náà ni. Ifá ṣe tẹ̀lé gbogbo wọn bí tí mo rìn sí these days yìí, mi ò tí ì rí nǹkan kan gbà níbẹ̀. Ṣe ní ṣe ní kí n tẹ̀ wá rí bí àtètè kan bá mi wá nǹkan kan ṣe sí for now. Àti kí àwọn tẹ̀ kan tẹ̀ ṣe lè deliver láyọ̀ àtàlàyé jù tó lọ́wọ́, doctor.
Ah, Mr. Lanre, ẹ ṣẹ̀mí díẹ̀, ó dẹ̀ dùn mí gan. Thank you. Mo sọ fún yín pé ìyàwó yín ìdòwò tá a gbọ́dọ̀ lò fún. Ẹ wá owó yìí lọ, ẹ wo bàtẹ tó dé.
Ẹ wò, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó dùn mí díẹ̀ o. Wẹ́ kò tí ẹ ní ìdí láti wá owó púpọ̀ mọ́. Mo sọ láti sọ fún yín pé ìyàwó yín kú jọjọ.
Ẹ Yéé!
Àlọ́ ìyàwó yín.
Ah, báwo ni ẹ? Ẹ jókòó. Ẹ rọra jókòó yẹn, jókòó. Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́. Ìyá ọmọ pẹ̀lú báwo ni iṣẹ́? Mo lè pè é, o ò lè return call mi, o ti bàjẹ́ jù.
Mummy, nígbà tèmi ò pè yín padà, ṣùgbọ́n yóò kẹ́ pè mí. Ẹ ṣàmọ̀ pé mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni, mo ṣì máa yọ̀ sí lọ́rùn kẹ́ máa send credit sí mi.
Màá send credit. Màá tún pè é, màá tún ẹ̀sìn pé kí n tó pè é padà.
Ẹ tún máa ń fún mi pocket money, ṣùgbọ́n yẹ kẹ́ yín ló yẹ kẹ́ máa pè mí náà.
It's my duty, but mo bàjẹ́. So how is the work?
Ah, ṣáà ṣe, in fact, they are really trying.
Yeah, that's good. I'm happy to hear that.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rántí ọ̀rọ̀ tí mo bá yín sọ lórí fóònù? Tí mo sọ fún yín pé mo níyàn kan tí mo fẹ́, in fact, ẹni tí ó wù mí ìfẹ́ gẹ́gẹ́ bí ọkọ, ẹ rántí?
Exactly. Oh, Larry, how are you? Lẹ́yìn lọ rúrọ́, jókòó, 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 there's no problem. Jókòó ẹ̀. Ṣé dáadáa ni? Báwo lè everything? Ọmọ ìlú ni wọ́?
Ọmọ Ìjàbẹ́ ni mo wà.
Ìjàbẹ́. Ìlú wo nìyẹn?
Ọ̀ṣun State.
Oh, I see. That's not bad. Ẹ sọ báwo wá ní iṣẹ́ kọ́?
Ẹ̀gbọ́n mi, nǹkan tó ti ẹ̀ really ṣẹlẹ̀ ń sìn ni pé Láre ò tí ì ní kankan pàtó tó ń ṣe for now. Ó manage lọ́dọ̀ ọ̀rẹ́ kan tó ní barbing salon tí ó ṣàbá àwọn èèyàn gẹ̀rún bẹ̀. But mo ti máa fi sáájú ọmọ pé lágbára Ọlọ́run, very soon Ọlọ́run á gbàdúrà mi, Ọlọ́run á bá mi fún ní ṣe alálùbáríkà iṣẹ́ gidi.
Kí ló ṣe é?
Actually, mummy, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò ní opportunity láti further education ni.
What is wrong with you?
Due to financial problem, so secondary school ni ó ti drop out. Ah, ọ̀ ìyẹn ò ṣe problem of adult education wa tó máa fi ṣègbà jẹ́ kó ti bá téèyàn lè padà sí school tó máa fi ṣe díẹ̀ apá.
Ṣé nǹkan ṣorí ẹ̀ ni? Ah, dúró. Ṣé kò ṣe nínú ilé yìí ni mo ti train ẹ? Ìgbà tí bàbá ẹ̀ tó wà láyé, ó fún ẹ ní good life. Èmi náà dẹ̀ try láti ìgbà tó ti fi ẹ́ lẹ̀ fún mi, mo fún ẹ ní good life. Ó wá ṣe gbogbo ìyẹn tán, ó wá yàn, ó yanjú tán, ó wá lọ mú bàbá. Bàbá! Wá kí ló kẹta sókè? Are you mad? Kí ló lọ́dọ̀ kó wà? Ó manage, ó manage, ó manage parí secondary school. Ó tún wá manage owó náà ní òsì.
Okay, let me hear him speak now. Kò lè dé ìbọn yẹn kan sọ bí mo ṣe wò yẹn. You must be mad.
Mommy, he's trying and he's
Trying what? Gonna shut your mouth. This is a gold digger. Eh? At the end of the day, o kò rò pé lè wá sínú bíbá yìí, kò kọ̀ wá kó ọlá àti ọlà pẹ̀lú iṣẹ́ ẹ̀, kó wá kó lọ kó òun lẹ́nu. Ó yá ìwọ, come here. Bọ́ sí ìgbà, bọ́ sí ìgbà. Ṣé ojú dùn yìí?
Mommy, embarrassing me. It's not me now. Eh, ẹ̀yin náà ìwé ṣe ń bá ọkọ àfẹ́sọ́nà mi.
Will you shut up? Ó gbẹ́nu burúkú ẹ̀ sọ̀hún. Ó ní bó ṣe ń wò bí olè ni. Bẹ́ẹ̀ ni olè ni, tí ò bá kí ń ṣolè ni, orí ní ọlá àtọ́là, òun ò ṣe wẹ́ni tí ò ní iṣẹ́ lápá kó lọ wá bí títí ẹ̀, kó lọ wá olè bí ti àbúrò ní burúkú náà. Get out of my house right now! What's that? Get out! Get out!
Mommy, mommy, like, ẹ wo mommy, ọkọ mi ò ṣòlè o.
It smells. Bó ṣe ń rùn, ó tún ṣe gbóògùn you are mad.
Àti it's not, it's not, it's not.
He's a thief.
I don't like it. You're embarrassing me. Kí ló dé gan? Ah, ṣé ṣọmọdé ni mí ni? Am I not old enough to choose whom I ever want to spend the rest of my life with? Ṣé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ fi mí fọkọ ni? Ẹ ṣé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ fi mí fọkọ ni? I don't like it. I don't like it one bit. Ẹ kò embarrass me wájú ọkọ àfẹ́sọ́nà mi ṣọ́ọ̀fẹ́.
It's because you are in love. Tójú ẹ̀ ò ṣe rí lọ. Ṣé when a woman is in love, she will hardly see if the man is doing the right thing or he is doing absolutely the wrong thing.
Mommy, I'm in love and ojú mi rí ràn mo mọ nǹkan tí mo fẹ́, nǹkan tí mo lè fẹ́ ní láàárín ni mo fẹ́, òun lè rí máa fẹ́.
That
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run máa jẹ.
Mi láì kọ́ tẹ́sí wọ́n bí mi like ẹ̀. Ẹ wá embarrass mi níwájú ọkọ àfẹ́sọ́nà mi. I love him and that's who I'm married.
Ah ah! Lọ́jọ́ torí Ọlọ́run dára sí mi. Dára sí mi. Àwọn ìlú ògùn fún mi. Ah! Ọlọ́run lè jùmọ̀ lè mú dáhùn. Irú olórí burúkú yẹn. Ṣé kò ní pé gold digger ni? It smells. Ara ilé ẹ̀rù wọ́n de. Ó ṣáà mọ̀ pé mò ń pàṣẹ kankan. Oníṣẹ́ olórí burúkú. Ó rò pé òun ti rí lè dé sí.
Ilé ayé yìí ó ẹlẹ́gẹ́ ni.
You must be mad. Aṣojú èmi àti ẹ̀.
Gbogbo abiyamọ ayé a ó máa ní ṣòfò ọmọ.
Ṣó lè tó yẹn ni? Ẹnu bí ijọ́ mẹ́ta kan, o ò rí mi, o ò dé bọ́tà láti ẹ̀ tí béèrè mi, o ò tiẹ̀ pè mí lórí fóònù kó tiẹ̀ ní kó wá wò mí, o ò ṣe anyone. Ẹ́ ṣó dẹ̀ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ tó? Mo mọ̀ wípé tí ìbá rí ẹ lọ́jọ́ kan báyìí ọkàn mi ò ń balẹ̀. At least ó yẹ kó ní reason tí mi ò fi pè ẹ́, ó yẹ kó ní reason tí mi ò fi wẹ̀ wá. You should have at least try to find out. O ò tiẹ̀ ṣe anyone. Ẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Dára, ṣòro àwọn nǹkan tó ń sọ yìí, bí ò bá ṣe dùn tó, mọ́mì ti ba ọgbọ́ ẹ̀jẹ̀. Yorùbá ní ìyàwó burúkú ṣe fẹ́, àná burúkú ni ò ṣe ní. Imagine wúrú bí mo ṣe wá sílé enjoy tí mo bẹ̀rẹ̀ sí ní harass mi, wọ́n bá ṣe work me out, tó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ní tó ń ṣe gbogbo ẹ̀. So o dey expect kó pè mí lórí fóònù kí n pick call ẹ̀, and o tún wá expect mi sí, tó fẹ́ sọ fún pé wọ́n expect mi sí pé kí n máa bọ̀ ọ́nù ilé yẹn kí wá ní mò ń béèrè ẹ̀, kí mọ́mù tún rí mi kó tún máa harass mi bákan bákan.
Baby mi, mo ṣàlẹ̀ ti bẹ̀ ẹ́. Wọ́n ti bẹ̀ ẹ́ pé kó má bínú. Wọ́n ṣàmà àwọn òbí wa àgbà míì wọ́n fẹ́ máa ṣe bíi, wọ́n fẹ́ ṣe pé àwọn lòbí. And besides, kò ṣáàjì mọ́mì ló máa choose ọkọ tí mo fẹ́ fẹ́ fún mi. That's not possible. Tí ní kó má bínú náà. Àti pé jẹ́ kí mi sọ̀rọ̀ fún ẹ o. Ọkọ mi, Ọlọ́run ọba fún ẹ, ó lọ́wọ́ sí àjọṣepọ̀ èmi àti.
Ah, no, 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 mi ò lè stand ẹ̀ mọ́. No, dára, mi ò lè stand ẹ̀ mọ́, ó ti sú mi.
Jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Tó bá jẹ́ wípé Ọlọ́run ò lọ́wọ́ sí ni, mi ò ní lóyún fún ẹ. Yes.
Dára, ẹ dúró náà bọ̀. Nǹkan tó sọ fún mi sì pé o lóyún fún mi.
I am 2 months pregnant. Ṣé wàá rí sí pé mọ́mí ò ní ní choice? At least ṣé tó bá mọ̀ ṣé wọ́n fẹ́ ní kí bí ọmọ tí ò ní bàbá ni? Àbí báwo lọ ṣe fẹ́ ṣe tó bá tẹ̀sí wá mọ̀ pé first grandchild wọn ló ń bọ̀, wọn ò ní ní choice, wọ́n máa accept ẹ ni. Ẹ ṣòrí pọ́lọ́n ti bá wa fàdùn sí ń sìn sí wàhálà ṣàfọkàn ẹ̀ balẹ̀.
Mo understand, mo understand. Ẹ ṣe kò dẹ̀ kí ṣe pé bí a ní wọn sọ lè fún mi.
Ṣé pé ọjọ́ ìbí
Mo tẹ̀ tí bá sọ̀rọ̀.
I mean, nǹkan tó fọ́ ní pé ìgbà tí mo dé ọ̀dọ̀ Tóbi, ó jẹ́ kó yẹ tó mi pé mo ní ₦75,000 nítorí ìyàwó Tóbi jẹ́ pé kò sí owó lọ́wọ́ mi, ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe. Fún mo tẹ̀ tó explain pé tí ò bá tẹ̀lé rí gbogbo owó yẹn fún mi, bí a tẹ̀lé fún mi díẹ̀ nínú ẹ̀, mo mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe.
I still understand. Ordinary 75,000 naira. So common 75,000 naira needed. Ó lè rí.
Tóbi náà lè rí fún ẹ. That's serious. Ọkọ wúlò wà ní. Má lè tọ́ ẹ. Tóbi lówó lọ. Yes. But ìyẹn kọ́ ni point ẹ̀ sìn. Wàá ṣe máa yanjú tó wà ní ìsìn ká mójútó. Ṣé you get it? I'm sorry nípa ti ikú ìyàwó rẹ̀. Ọlọ́wà fi ọlọ́wà fi ọ̀run kẹ́ máa fún ẹgbẹ́ àṣírí díẹ̀ jù. You see, tó bá máa ṣe láyé máa ṣẹlẹ̀ o. Kádàrá là ń Ọlọ́run ṣe kọ̀ọ̀kan kálukú máa rìn ló máa rìn. Mo fẹ́ kó o gbé yẹn sọ́kàn bí akéèyàn owó yẹn náà. Life continues, okay? You don't need to continue with your life. You need to move on with your life. Okay. Bàbá ló ń sìn. Wọ́n á bá ẹni tí wọ́n á bá ẹni nípa mi bá máa ṣe máa sort everything out. Èmi náà máa jáde ń sìn lọ bá àwọn àgbàlagbà tó fi máa bá wa tó máa fi lọ bá ìyàwó ẹ̀ ṣé you get it? Máa bá wọn sọ̀rọ̀. Àti lè jẹun náà. So àwọn ọmọ máa ṣe ṣe lọ́kùnrin máa lọ.
Ọ̀rẹ́, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ kó gbà mí. Ṣé bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí? Mú mi dára sí wọn tí mo kọ́ mọ́ ti kú. Ifá tó bá fi lè mọ̀, ẹ̀wọ̀n ni mo fi ṣeré yìí. Tí ò bá já sẹ́wọ̀n, ó dàbí ju ó lè já sí kúfèmí lọ. Mo tẹ̀ kàn ro gbogbo ẹ̀yìn òrí òun ṣe pé bí a kì í máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. Bí a kì í wá stay sọ́dọ̀ ẹ̀ just for the meantime ṣá.
Okay. Do I insist? No problem. But all the same, I might láti wá wọn tó máa bá lọ báyàwó ẹ̀ wọ́n ṣe bá láti ṣe fún wa. It's okay. This is serious.
Ah! Lọ́mọ jù mí.
Àǹtí mi, àǹtí mi, ẹ wo bí mo ṣe gbọ́ ni mò ń gbọ́ yìí. Ẹ àǹtí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀rọ tàbúrò dára sí mi o. Ẹ má fẹ́ kó ṣe ara yín léṣe o. Ẹ má tún bá àwọn tó wà nílé jẹ́ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ òkú, ẹ bá mi dá sí i. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Madam, ẹ take it easy, ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́. Ẹkú tẹ̀sùn yìí kò lè jí dára sí mi padà. At least with the family yìí, dára sí mi dẹ̀rẹ̀ kò sẹ́ni tí kò dùn. Ó dùn èmi gan náà, ṣe I understand? Kò sí nǹkan tá a lè ṣe sí i, a lè kò lè jí mọ́. Ẹ máa gbà fọlọ́run, ṣé ó yẹ ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. Ṣe gbọ́? Ẹ take it easy, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ need life àti take care àbúrò ẹ, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́.
Máa jẹ́ kí Láre mọ̀ pé ẹni tó pa ìkúrúkú kò ní ká ọdún. Máa jẹ́ kí Láre mọ̀ pé ẹni tó pa àkàlàmàgbò kò ní wọ oṣù 6. Láàárín ọ̀sẹ̀ 2 sóṣù tàwa yà, Ọlọ́run Ọlọ́run Elédùmarè, ilẹ̀ yìí agbára rẹ̀ láì agbára rẹ̀ yóò lọ́jọ́ bá.
Ó ti tó.
Mo sọ fún oṣù kan tí mi ò bá dára sí mi sọ. Ọkọ lọ́wọ́ mi gbọ́. Ọkọ̀ kò gbọ́, mo ní fi ilẹ̀ bá fẹ́. Aláyé bàjẹ́ ni, olórí burúkú ni, kò sí nǹkan tí mi ò bọ́ bíbí inú mi sọ. Ó kọ́ fàkẹ́rẹ́, ó lẹ́ni tó ń yan láyò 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 nìyẹn, ó ti yan ikú láyò báyìí. Àfi kí láyé tẹ̀lé.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tàbúrò dára sí mi, ẹ jọ̀ọ́.
Àfi kí láyé tẹ̀lé.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ tẹ̀ ẹ̀rọ tàbúrò dára sí
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ take it easy.
Àǹtí mi, ẹ má ṣe rẹ̀
Ọjọ́ mi.
Ẹ̀rọ tàbúrò dára sí mi náà. Àǹtí mi.
Láre bá tẹ̀lé jẹ́ ọ̀rọ̀.
Gbogbo ilé ẹlẹ́rọ èrè náà tí mo takú ẹ̀ tó sá lọ́mọ lọ́wọ́ tí mo yí bọ́ lápá. Ṣé báwo yẹn tó escape? Wọlé.
Àfọwọ́ fún lọ́kàn kì í mọ́wọ́ dúró. Ẹni tó dúró délé lùwẹ̀. Ó dọ̀run kó yá mọ́. Ihò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé ihò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gùrú ìkà ó rí lọ.
Tí a bá tó kù.
Ó lè dọ́fẹ́ ni. Ṣé kó máa dọ́fẹ́?
Ẹ gbáwèrè ẹ gbà. Dárí dárí, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ọ̀yá lábàlẹ̀?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Dárí ó ṣẹlẹ̀ bò.
Ó lè lò, ó lè lò.
Ó lè lè yọ.
Ó lè kó dánú lè bá.
Ó lè
Kí ló dé? Kí ló dé?
Sàràfà ẹlùkù. Ọjọ́lá pé ọ̀dọ̀ ẹran bí wà ní o.
Dùnà, ṣé kìí ṣe ọmọ ẹlẹ́sẹ̀ pé ó exchange bullet pẹ̀lú yìí?
Ṣáàmà ó tó lọ àná nílé ilé yọ ọmọ olórí burúkú lélẹ̀ yìí náà. Ẹ̀rí kápá ẹgbẹ́ gbé àjọ pàdé bàbá. Báyìí yìí mo ti wo fíìmù Jésù ọkọ̀ lórí ọkọ̀ yìí mo yí ọ pẹ́lẹ́pẹ́pẹ́ mo yí kiri padà sórí tó mú lápá bá ọdún ọ̀fẹ́ ó lọ ni.
Àgbẹ̀ eléyìí ò sọ
Ọ̀rẹ́ yìí orí ọmọ yìí bá mi. Lọ́mọ tó jẹ́ pé tábàkì tèmi ní tábàkì tèmi lọ́ọ́ ṣe mistake lọ́tí tó ti fi gò tó fi kú lọ́wọ́.
Wá mo sọ fún ìyá ẹgbẹ́ mi fẹ́ ní ìyá ẹ̀ta má kì í mọ́, kí ló ṣẹlẹ̀ gan? Mi ò fẹ́ rí kẹ́sì mọ́, mi ò fẹ́ rí ẹ mọ́sẹ̀ mo Ókè, mo kọ̀ ẹ́ tiẹ̀.
Kí ló ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Oye tẹ àìlè ló àpò ọ̀bọ̀ ó fọ́ abalẹ̀ ṣá. Orúkọ ọmọ ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi, kò lè wọlé bẹ̀rẹ̀, òun fúnra kò pariwo.
Ṣé mi
Kí ló jẹ́? Ẹ kí ló wọ̀ yẹ ọ̀gbẹ́ nípa nípa wà bọ́dà olóko lè lè yá. Báwo bọ́ yìí lọ? Ọgbẹ́ ẹni kìí yẹn lọ.
Ìṣe èrè kí ogun tó ṣẹlẹ̀ náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n yìí ni kò lọ gé bí kò lọ ṣú ààrẹ lọ gé mọ́.
Ṣé wọ́n tún ní òkú ní ètí ìyàwó ṣá? Àwọn èèyàn tó lọ láti àwọn àwọn alára ní sábẹ̀ ṣe pariwo sí ìlú olórí burúkú ní ìṣẹ̀lẹ̀. Bàbá lórí ká má kébí ẹ̀dùn kúra wọ̀. Èmi ẹ̀dùn kúra wọ̀. Bàbá ẹ̀ sì ń sọ̀rọ̀ bí ó sì máa ń lọ fẹ́ kó mọ̀ sóríṣiríṣi. Ẹ̀gbọ́n kadà yẹn ní kẹ́ sọ wáyé lọ́mọ ta ni. Ó lè bẹ̀rẹ̀ sí ní fọ́gù àbí orí lọ́wọ́ ẹ̀. Tàbí wọ́n fi kún ẹran lọ́wọ́ ẹ̀ kún ni. Next time tí wàá tún lú ẹ lọ́wọ́ ẹ̀. Next time tó bá tún gbé ordinary ìgbálẹ̀ tó fi gbálẹ̀ lásán tó bá mú jáde. Kábọ̀ tó lè ká sọ pé lọ mú kókó lọ fọ́.
Yóò rà láyé ẹ bá máa ṣe bẹ́ẹ̀ sí katapila o, ẹ nílé ìdáwọ́ o.
Ẹ̀wọ̀n kan tó ṣe yá ló ṣe o, ẹ̀wọ̀n kan tó yá ṣe.
Eléyìí ti gbẹ̀jẹ̀.
Yá ló ṣe o, yá ló ṣe o, ẹ̀ ló ṣe nìyẹn o. Yá ló ṣe o, mo lè sọ fún yá ló ṣe o.
Wọ́n ló kọ́ àbúrò.
Ológun o, òun náà yá lógun o, yá lógun o.
Wọ́n ló kọ́ àbúrò.
Yá lógun o.
Níwọ̀.
Bàbá yá lógun o. Ológun bàbá yá lógun o.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Kọ̀ọ̀fàmù ni ó wà bẹ́ẹ̀. Ẹlú kò dẹ̀ lọ́mọ yóò ṣọlẹ̀ ó lé lélẹ́yìn náà.
Ọjọ́lá pé sóòrùn ẹ̀ náà gbé wá ni o. Ọjọ́lá ni o.
Ẹni farabalẹ̀. Ẹ ní sùúrù, ẹ̀yọ́ ọmọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹlùkù ọ̀wọ́n condition ni mo lè fi release ọmọ yìí fún ẹ.
Ẹ farabalẹ̀, farabalẹ̀, ẹ sọ. Ẹ jẹ́ ká máa gbé lọ. Ṣọ́ọ̀ṣì ẹ wọ́n sì kò kò ṣòlè. Ọ̀ ìbọn fún owó lápá ni. Ẹ fẹ́ lè lùsì ṣẹ́ pa ni. Ẹ máa gbé lọ ká tó tó ẹ̀ náà.
Nítorí pé mi àti ẹ mọ́ra ni o. Nítorí pé a mọ́ra ni. Ṣé wàá nìkan tí mo fẹ́ kó yẹ ni pé tí n bá lọ síbi tí incident ti ṣẹlẹ̀ lọ́la, tí mo bá padà gbọ́ pé bọ̀bọ́ ìṣe àlólè náà ni màá kún ẹ lára o.
Ẹ wo tó wá ti ṣiṣẹ́ ẹ tó làkàyè sí o.
Ẹ̀yin bọ̀ ìṣẹ́jẹ́ kó máa gbé lọ.
Wọ́n á fi làkàyè sí làmọ́lé wà bí. Ẹ wo ẹ wo ẹ wo tó wà sí. Ẹ dà wọ́n ọ̀tún wà náà. Ẹ dà wọ́n ọ̀tún wà náà. Ẹ jọ ẹ wọ́n kò ṣe
Ìràwọ̀ ẹ̀lúgbọ́, ìràwọ̀ ẹ̀lúgbọ́, ìràwọ̀ òmìnirí ògbóhùn erin. Àwọn eléyìí gara sígì, àwọn eléyìí gara lọ́bà, gara sígì, gara tọ́kì, gara gara ilé.
Ọ̀rẹ́, wọ́n ní kò tó kó sórí ilé káṣí fàájì àti Olúwa, wọ́n ní no no fẹ́ sọ̀rọ̀. Ṣé ọ̀rẹ́ náà ló tó yẹn ni? Ẹ wà ní ìjọba sọ pé ọ̀rọ̀ tó ká ló kùnà. Tí a ṣe fàájì náà wá sọ ọ̀rẹ́ kan ọjọ́ business máa yẹ lówó yẹn, sọ fẹ́ máa yá ẹ̀ ní owó máa yẹ lówó. Tó tá a ṣe fàájì àmú kan máa wọ̀ nìyẹn kò ṣe yàn. Lọ́nà
Wọn kì í ṣèyàn rè. Kí náà rẹ sick kó ní ní help ẹ, kó má ní help ẹ. Yàwó wà lọ́sibítù, ó ní the common ₦75,000 ó ò lè fún Tóbi. Ṣé tó bá bára wọn ni tó bá lè bára sọ tọrọ? Kò yẹ kó gidi o. Kò ń ṣe kó gidi àtọ̀. Ìwọ ò lè yá ọ̀rẹ́ ẹ ní ₦75,000. Ó wá ń dúró wájú olórí mi ò náwó dànù. Orí kí wá jọ ẹ̀ mẹ́. For what? Wọ́n yẹn tún kú ọ̀nà àwọn OPC. Wọ́n náà arrest ẹ̀, ògbó ń pa ẹ̀, òde bẹ̀, ó tún help ẹ̀, ó ní pé hospital, òwò yẹn tún kú. Ah!
Ojú tó ń bá tí nìkan máa ń ṣe ojú gba ẹni, òun ló pa fún mi. Yes, òun ló pa fún mi. Because ìwọ pè mí lórí phone, fún ẹyẹ mi lówó. À ń sọ̀rọ̀ millions of naira. Ọ̀rẹ́ ẹni common ₦75,000 ó lè rí yá. Ṣé o gbọ́ bàbá mi kí mọ̀ ẹ́? Tó bá lè ṣe kó afẹ́ tó dé kí mọ̀ ẹ́, definitely wọ́n ti bí lọ fẹ́ mi náà.
Sórí máa ń pa fún ẹ. Sórí ìgbàgbọ́ wọn ni pé agbójọ ní kọjá àgbà òṣìkà.
Mo ń gbọ́ tiẹ̀ o.
Lóòótọ́ ni ìyá rẹ̀ bá mi ní ìjẹta. Ó ní àwọn méjì wọn, wọ́n ní owó ní sùtù ìyá olówó. Thank God, bàbá mi yá mi mo broke ilé mu wà. Ilé mu wà náà, ó ní òun ní à lọ́wọ́ yòókù lọ́wọ́ mi sì o, lọ́wọ́ owó yẹn yá. Tó ń gbọ́ mi, lọ́wọ́ yá, lọ́wọ́ owó yẹn yá, pé sọ́kùnrin yẹn fún. Ọlọ́ next weekend, máa fún ẹ padà. Tó ń sọ fún mi pé lẹ́mìí ẹ̀gbọ́n ìmọ̀ àgbẹ̀ everything ló wà wọ́n rí lọ́wọ́ owó yẹn for now. Ó fi sọ wá kọ́ ló jáde. Wọ́n ó jáde jáde mi mọ̀ pa ẹ̀. Mi tí wọ́n yẹ ìdí fúnra mi. Lọ bá lọ ọ́fíìsì, mo lọ sí ọ̀rọ̀ ọ́fíìsì ọ̀rẹ́gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n àbúrò yìí rè o, máa mú lọ. Àwọn ẹ̀gbọ́n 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 ṣé mo tẹ́ mi tó bá tó ló kù sí? Ẹ̀gbọ́n ẹ̀bí mi. Tó mo yá mi lọ síwájú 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 síwájú.
Ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n mọ̀, ó ní ẹni tó dà ìlójú ẹ̀. So ìwọ broke ₦75,000. Kó wá mú chain ọrùn kó lọ tà kó fún lówó, ṣé kò ní pay ẹ? Èèyàn burúkú ni ẹ yẹra ìwò.
Ta ló ń ṣiṣẹ́ yẹn? Ta ló ń ṣọ̀jẹ̀ yẹn? Ta ló wà níbẹ̀ yẹn? Ta ló ń ṣọ̀jẹ̀ yẹn? Ẹlúkú. Ẹlúkú. Ìyàwó. Ẹlúkú. Ẹlúkú.
Gbogbo ìjà ṣe sára.
Ẹlúkú.
Èyí ní adé ọdún lọ yìí.
Pass power. Pass me.
Àbẹ̀yẹ.
Ewúrẹ́ tó wà lójú.
Kí
Ẹ ní wo tó.
Tí a bá fọ́ ìwọ kọ́ ni mo ní wá. Ìwọ kọ́ ni mo ní wá báyìí.
Kò ní wọlé, kò sí
kọjọjọ. Níbi tó gbé báyìí, kò lè wọ́n wù mí náà, kò lè wọlé. Ẹ kò lè wọlé ilé ẹkú lọ́wọ́ yìí.
Igi òwú bẹ́ẹ̀ ni mo sọ.
Ilé ẹkú ta.
Èwo ló fẹ́ kí mi ò fún ẹ? Wọ́n ń lọ́dọ̀ mi kí ni?
Mílò lára ẹ̀.
Ṣé ẹ wò ó? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Mílò lára yín Kí ló fà gbogbo eléyìí?
Kí ló dé? Ṣàràfà.
Yes.
Ṣàràfà.
Yes.
Ṣé mo tó ṣe fún mi ẹ̀dá?
Kí ni mo ṣe fún ẹ?
Ó pa àbúrò mi. Ó pa àbúrò mi. Mo ń gbé àbúrò mi lọ lọ́nà, ó ti kú sínú mọ́tò kó tó di pé mo débi tí mo lọ. Lórí pé kí ni? Òun mú ọmọ ní àní òru ẹ̀ parọ́ mọ́ ẹsẹ̀ fún jáde.
Farabalẹ̀, farabalẹ̀, kò gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Ṣàràfà.
Nítorí gbogbo nǹkan tẹ̀ kó wọlé tí bá tú àwọn sílẹ̀ ẹ̀yin kò ní dúró.
Mo bí yàrá yàrá.
Farabalẹ̀, kò gbọ́ nǹkan tí mo Ṣé bí wọ́n ṣe wá sọ àti náà ọmọ tó kó kàkiri ọ̀pọ̀ nínú wọn ni mo mọṣẹ́ tó ń ṣe tí mo dẹ̀ mọṣẹ́ tí wọ́n náà ṣe.
Bí yàrá yàrá.
Ọmọ tó ń sọ̀rọ̀ pẹ̀ àmú láago 12 òru. 12 òru ìyẹn náà tí wọ́n náà wọ yìí.
O ti fọ́ọ̀bù jù láyé, ariwo ti pọ̀ jù, orí gbogbo ojú tí ń wò wọ́n ti tó káàkiri. Báwo ni wọ́n bí? Wọ́n lájẹ tó bá kọ́ ọmọjà ní rẹ́jẹ lẹ́nu ẹ̀. Ẹjọ́ kọ̀ọ̀kan lè máa jó sọ̀rọ̀ bí ọwọ́.
Ọ̀gbẹ́ni má sọ bẹ́ẹ̀ mọ̀ já padà. Àwọn ta ni kankan náà máa yọ lọ.
Tí kọ̀ọ̀kan bá ṣe ẹnì kọ̀ọ̀kan nù yín, ẹ bá wà lọ́wọ́ mi, èmi ni màá múra yín lápọ̀. Gbogbo ogun tẹ́ bá ní ẹ̀bẹ̀ sí sá.
Ìràwọ̀ ẹ̀lúgbọ́, ìràwọ̀ ẹ̀lúgbọ́, ìràwọ̀ òmìnirí ògbóhùn erin. Àwọn eléyìí gara ṣíkì, àwọn eléyìí gara lọ́bà, gara ṣíkì, gara tọ́kì, gara gara ilé. Ta ló ń ṣe?
Bóyá kàrí rẹ̀ ló jẹ. Tó bá ti wá sórí bó ṣe ń lọ yẹn, tó bá ti yà lọ́dọ̀ tálíkà, kó yà lọ́dọ̀ tálíkà, tó bá tún wá kó lọ́dọ̀ tálíkà, tó kó wá yà lọ́dọ̀ alátìká, kó má bẹ̀rẹ̀ sí ní máa lọ, kó máa bọ̀, kó máa lọ, kó máa bọ̀, kó máa ṣe bí ìgbé pé o ò mọ̀ wípé yẹ kó tètè padà sílé. Ṣé níbi tó ń lọ yẹn kò kó wá pẹ́ jù bẹ́ẹ̀, 1 hour ni. Tó bá lọ 1.5 hours, máa ṣe ìdáríjì ẹ̀. Ṣórí tó bá dé bíbáyìí after 2 hours, sórí ìgbà tó bá máa fi bá níbí, owó ọmọ ò ní lè dúró wò tán. Kó tètè lọ́sìn kẹ́ ọ̀rọ̀ ọmọ níṣẹ́, kó má tẹ̀lé ní pé wà mọ́mí mi rán níṣẹ́ jẹ́ tètè jáfara o, kó máa ṣeré lọ́nà ṣùgbọ́n wà bá mi lọ. Wàá rí tí màá fi rí ìtọ́. Àbúrò mi.
Sísá mi.
Báwo ni nǹkan?
Ibi ilẹ̀ wà, ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Ah! Ẹ̀rù yín bà mí o. Mo bẹ̀rù Ọlọ́run, mo tún bẹ̀rù èèyàn. Ẹ wò, mo jùdí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah! Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ sọ pé Kinní kan igúnnugún òkè kájú àkàlàmàgbò kinní kan, ẹ ṣáà sọ gbogbo ẹ̀ àfìgbà tẹ́ pa láàrin.
Yí ọdún ìkúlẹ̀ àgbà wọ́n yìí ti wọ́n.
Sister mi, èwo ni yọ̀, èwo ni kàrámù? Ṣé fẹ́ sọ pé ẹ̀mọ́ ni àbẹ́yìn kọ́ lè pa ni?
Ọ̀rọ̀ burúkú ò lè sọ ní ìgboro ẹnu. Irú ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ játijàti wo ló sọ ní ìgboro ẹnu yìí? Tó bá jẹ́ wọ́n kọ́, Ọlọ́run kó má fi iná ọmọ jóyàn. Sórí tí iná ọmọ bá jóyàn pẹ́rẹ́ báyìí, sórí ẹni tó ta rẹ̀ jóyàn bíi pé kó má dọ̀la ni. Ọmọ wà nínú ilé, mo sọ fún pé má ṣe, má ṣe, má ṣe, ó lè ti paṣẹ èèyàn kan, ó ṣaláìsí. Ṣùgbọ́n ìgbẹ́ ẹni tó ti paṣẹ ṣaláìsí, èmi kò ní fẹ́ kó dọ̀la ni. Àwọn ọmọ ọlọ́pàá bí tí mo fi sọ gbogbo ìtorí tí mo sọ pé ẹ àkàlàmàgbò kò ní di kíní kan, kíní kan ní di kankan. Àwọn ọmọ ọlọ́pàá mi táwọn máa ṣe wúwù bí ìmọ̀ ìṣù tí ò ní bínú jù bẹ́ẹ̀ lọ. O lè wá sọ̀rọ̀.
Sister mi, ṣé ẹ ti gbàgbé pé Uncle Dèjì gan wà níbí báyìí lọ́jọ́ tẹ́ sọ̀rọ̀ yẹn wípé ẹ̀ láre o, kò ní pọ́jọ́ 7 o, kíní kan, à oníṣẹ́ yín ti jẹ́ o, à ẹ̀rù yín bà mí o sáà.
Ó dà, ṣó fẹ́ gbọ́? Mo wá fi Ọlọ́run Elédùmarè mo fi ṣẹlẹ̀ rí.
Sister mi, ẹ ń sọ fún mi pé ẹ mọ nǹkan kan pa ẹ̀.
Ọ̀nà tèmi àti ẹ gbà láyé, mo fi búra fún ẹ. Ọ̀nà tèmi àti ẹ kájọ mu, mo tún fi búra fún ẹ. Níwájú Ọlọ́run àti ènìyàn mímọ́, mi ò mọ bí wọ́n yẹn ṣe kú. Gbogbo ohun torí tí mo ṣe lọ́jọ́ yẹn, ara wọn ló ń ta mí. Torí bó ṣe ń ṣe mí gan bíi pé kí n lọ lé wọn, kí n lọ pa òun náà ni. Bó ṣe máa ń ṣèyàn nìyẹn, ara títa, ara ọmọ ní títa ni, tó bá mú yàn, you can do anything at that time.
Ẹ̀ẹ́, ṣé pé ẹ mọ nǹkan kan pa ikú Láàrin? Tó bá jẹ́ bẹ́ẹ̀, sister mi, ẹ̀yin lòun o, ẹ máa rọra o, torí tó bá jẹ́ pé àwọn ará àtàwọn àbíbá yìí nígbà tẹ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti wá mú yín o. Ìgbà tẹ́mi gbọ́ mo ní ah, sister mi wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run má jẹ́ kẹ́nu pa mí. Ọlọ́run má jẹ́ kẹ́nu pa mí. Mo kàn sọ̀rọ̀ lọ́lọ́run lára àtàwọn sí bí.
Anyway, mo ní kí n sọ fún yín náà ní èmi lọ ṣọ́ọ̀bù o, kẹ́ ẹ take care.
Ó yẹ lẹ́nu.
Láì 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 láì, ní sùúrù, ní sùúrù.
Tóbi, má jẹ́ kó yẹ lẹ́nu. Ṣé wọ́n ti gbàgbé pé tó bá ṣe ohun tó fún un, ó kì í sẹ́kù lè?
Farabalẹ̀, má ṣàlàyé fún ẹ. Sórí gbogbo tó ṣẹlẹ̀ yìí kò lè tó lè ṣàlàyé fún mi náà. Kí ni olùtọ́ báyìí? Báwo ni wọ́n tó tẹ̀lé káàkiri báyìí? Láàrin tó yín mo lè.
Tóbi, ó ti dé.
Ìbọn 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 ìbọn.
Àlá ìbọn, ibo ló ti rí ìbọn? Ta ló yẹ ẹ níbọn? Àlá sọ̀rọ̀ aláwo, ibo ló ti lálàá ẹ́ ìbọn.
Bí iná bá jó lóko màjàlá hàn lé ìdí àlá tí mo dé ìlà tóbi, ẹ fi hàn mí kí ló fà á. Tóbi, èmi ọ̀ sọ pé ọ̀ ṣe mọ́dé ọkùnrin ọ̀hún láàánú.
Bàbá mi ò ṣe lóore.
Lẹ́yìn táwọn bàbá mi sọ fún mi, ọ̀ṣà ló kí ni?
Mi ò ṣe lóore. Ẹ mi ò ẹ̀bù ẹ̀rí, mi ò ẹ̀bù ẹ̀rí. Ẹ wò ìfún gan lẹ́yìn tó ta ìyàwó ẹ̀ ló sí mi. Bàbá mi kò ní ìdíwọ́. Mi ò fún ìyàwó yẹn kú. Mi ò fún, mo dájú ẹ̀, mo dájú ẹ̀ gan ni. Mi ò ṣe é fún rárá. Mi ò ṣe é fún.
Ọjọ́ ronú.
Mi ò ṣe lóore. Ó dà mí. Bóyá àbí bóyá lẹ́nu mẹ́ta yìí tí àwọn OPC tí wọ́n gbé nílé, ìyàwó mi náà tó gbà pẹ̀lú wọ́n tí wọ́n gbé láàrin ilé àwọn OPC wá gbé OPC báwo. Mo lọ síbẹ̀, mo lọ bá lẹ́bẹ̀ẹ́, mo lọ sí hospital, ibẹ̀ ló kú sí, ibẹ̀ ló kú sí.
Ọ̀ ṣe láàánú, ṣáàánú kọ́lé yìí. Wọ́n ti wá kú síbẹ̀. Wọ́n ti kú. Gbogbo ikú ló ń lé ọ kiri. Yóò lé ẹ lójú oorun, yóò lé ẹ lójú ayé. Ṣé wọn ò sọ fún ọ tẹ́lẹ̀ ni? Ṣé wọn ò sọ fún ọ?
Ẹ̀sà èmi ò káyọ̀ mi ò orí mi.
Ọ̀kà kún àánú. Ṣé wọn ò sọ fún ọ tẹ́lẹ̀? Ṣé wọn ò sọ fún ọ?
Ẹ̀sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mẹ́kẹ́ kú.
Ọkùnrin o, ọkùnrin ọmọ kankan. Nígbà tí mo sọ fún ọ, àbí wọn sọ fún ọ?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, káàkiri.
Ló mo gbà lọ́ọ̀rẹ́ gan. Ṣé ń wọ̀n sọ ni?
Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, mi ò kórè mi ò ká kórè.
Wá ń ṣojú mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Á là á lákàtà lọ́nà. Wo wo wo, á pẹ̀lẹ́dà rẹ̀ báyìí. Ohun tó bá ní ọ ṣe, ó lọ́ọ́ ṣe o.
Má ṣe, má ṣe, má ṣe tí màá ṣe ló kù.
Àfùfọ́nà tí wọ́n sọ pé kéèké fún ọgbẹ́. Ẹ̀yin irúnmọlẹ̀, ẹ̀yin bàbá mi, ọmọ kékeré ní í ṣe, ẹ̀yin omi, á pẹ̀lẹ́dà rẹ̀ báyìí. Láti wéré ń tèkúté ilé àtúparadà ń tìdí àjà. Ẹ̀yin
Láàrin sàláàrin.
Láàrin, mo wá pè ọ́ o, mo wá jẹ́ mi nípe tèmi, torí tá a bá kòkú ní kókó, alàyè afọ́hùn. Ẹ̀yin Láàrin o, ẹ̀kí nínú kọ́ jẹ́ mi nípè. Láàrin o, ọdí méjì wá jẹ́ mi o, ẹ̀yin nítorí pé ọtí di òkú o. Ẹ báwo bá jẹ́ mi, a jẹ́ pé ọdẹ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Báwo bá jẹ́ mi, ọdà àgùntàn jẹmọ̀jẹmọ̀. Báwo bá jẹ́ mi, ọdà láàmú tí jẹlẹ́bàá ògiri. Kọ́ wá jẹ́ mi. Láàrin o! Mo wò ó, ọ̀dà láàmú mọ́ torí ọ̀pọ̀ ti kú. Ẹ òkú ọ̀run èsì ìbára ayé wíjọ́. Ilẹ̀ kọ́ máa ṣayé tiẹ̀. Kọ́ foríjì. Ó ti wéwé oríjì wá. Èmi Olúwa tẹ̀mí ní wọlé ẹ̀mí. Ọ̀ka yìí, ọ̀ka yìí.
Kò sí tàbí ṣùgbọ́n ẹ sọ fún Tóbi, ẹni kò lọ jẹ́wọ́ gbogbo nǹkan tó wà sí mi pátápátá, lọ jẹ́wọ́ fún mi.
Ó kù sọ rẹ̀, ọ̀ṣẹ́ mo dúpẹ́, ọ̀ṣẹ́ ṣé bàbá ti ṣe ìwọ́ tán.
Tó bá ti jẹ́wọ́ ti tán.
Ọ̀ka yìí, ọ̀ka yìí, lọ sùn. Omi ọkùnrin
Ní ti báyìí, kí ni
ó lọ lé wọn lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ níbi tá a ti bí. Ọ wàá lọ jẹ́wọ́ ẹ o, Láńre o, ohun tí mo fi ṣe rèé o, bọ́ bá ti jẹ́wọ́ bàbá wọn jẹ́ mọ́. Ọ ti wá dodi báyìí, ọ lè sọ̀rọ̀ mọ́.
Mo fẹ́ sọ. Ẹ sà, ẹ rò bóyá mo sọ bẹ́ẹ̀ ṣá, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ mo lè rọrùn bẹ́ẹ̀ yẹn, mo lè ṣàìsàn lọ sí wọn bẹ́ẹ̀. Ẹ sà, ọ ọfọ mi lọ, ẹ ṣàánú ẹ jọ.
Wọ́n lọ jẹ́wọ́ pé ẹ tó bí o. Eré rẹ̀ ọ̀sán ohun tí ó gbà ẹ òkú nílé ọ̀hún, òkú nù. Ṣé ọ̀ jáde? Wọ́n jáde. Ọ̀ ń lọ́nu. Ọ gbọ́dọ̀ kọjá ọjọ́ 3. Ọjọ́ 3 báyìí lè kọjá, ọ parí nù. Wọ́n ti jẹ́ nù. Wọ́n wí fún ọ. Ọjọ́ 3 péré, wọ́n bá ní kọjá ọjọ́ 3. Ẹlẹ́rú sùn nínú. Pẹ̀lẹ́ o.
Ẹni gbẹ̀bùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ́lẹ̀ tútù. Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́.
Ẹ mọ̀ o, ọ̀rẹ́ Láńre ni. Láńre. Ó dẹ̀ kó ipa tó pọ̀ gan lórí ọ̀rọ̀ Láńre. Ṣé hehehe yẹn lè máa ṣe? Ṣé sound yẹn lè máa fi sọ̀rọ̀ tí mi sọ? Ṣé kí n dákẹ́? Ká sọ àbí ká dìde?
Luku Luku faabu Lukumanu.
Orí náà kú gbé wá ń gbé lọ́wájú yìí nìyẹn. Óbí òun ló sọ pé òun fẹ́ ra àwọn mọ̀lẹ́bí. Mi dẹ̀ ti ní kó rí mi. Tó bá ti rí mi, kí ló kù tó ń wá káàkiri inú ọ̀rọ̀ mọ̀lẹ́bí fún? Kí ló àwọn ẹbí wo ló kù? Lóòótọ́ lóòótọ́, méjì ló kù nínú àwọn fámìlì wa tó jẹ́ pé wọ́n dàbí ẹ̀dà. Àwọn àti bàbá tó wà ní Ghana, àwọn náà dẹ̀ tún wà ní. Máa wò wọn báyìí o. Àwọn àgbàlagbà gan ni wọ́n o.
Kébé kú orí kébé kébé ọmọ bàbá tí wọ́n ní kébé kú orí ni bá a ti máa bá kú rè bí wọn gbọ́dọ̀ ọdún bí wọ́n ṣe kú rè.
Kò yẹ ọba ti wà ókè gan-an bọ́lọ̀ ń ṣe kẹ́ wọn.
Àmọ́ tí ò jẹ́ kán wá òkè ló wá wájú wọn.
Ẹnu yàrá yẹ ọ̀gbà. Ẹnu yàrá yẹ ọ̀gbà. Sọ̀kò ẹnu yàrá yẹ ọ̀gbà o.
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀ náà, mo ń yìnyín ni, mo ń yìnyín ni. Àìmọye oríire tó yẹ kán ti kọ́ ṣe. Ìgbà tí bẹ́ǹsì níyì gan láyé ìgbà yẹn ni wọ́n ti rà. Kò yẹ wọ́n mọ tí yóò ní wọ́n yẹ forí bẹ́ǹsì sọ lugi yẹn láti ìgbà yẹn wọ́n ti láǹfààní àti ra mọ́tò mi ìjọba.
Ìtàn tí ó tọ́ sẹ́nu yàrá yà ẹ̀ ni.
Ẹ ní sùúrù, mo ń yìnyín lọ́wọ́.
Oyin yàrá yà ẹ̀.
Ẹ wo bí mo gbọ́ ìyàwó òsì lé wọn mọ́ o látọdún wo. First born wọn gọgọgọgọgọ àwọn náà kọ́ lọ́tí mu àti primary school náà ti ń kọ́ bọ́ ṣe mu star.
Ojogun bàbá ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ tẹ̀ ń sìgbà tí ẹ máa dàgbà wọ secondary school kọ́ọ̀tì lójọ́ yìí. Kò yẹ ẹ́ sì bọ́ ṣe padà nù nìyẹn. Mò ń yín wọn lọ́wọ́ ni ẹ má bínú, mò ń yín wọn ni tó jẹ́ second born wọn gangan danger line ló wà. Mò ń yín wọn ni ẹlẹ́ẹ̀kẹta yẹn tó dẹ̀ máa padà sóríire owó náà fẹ́ fi pa. Mowó wa mowó wa ní á dẹ̀ máa mowó wa ọtí náà fi rà. Kò yẹ ẹ́ sìn. Wo bí gbogbo ètò wa kù tó jẹ́ bí chẹ́ńjì wọn àwọn ẹgbẹ́ wọn tó kù ti fi ṣe nǹkan gidi lóríṣiríṣi ohun táwọn ṣe ni. Obìnrin la gbọ́ tó ń ta jẹ̀dí àwọn táwọn ń ta ni òtẹ́lómi máa ṣe tó máa fi ṣoríire tó máa fi ládùbáríkà tí wọ́n fi rán ọmọ lọ skul ṣe gbogbo ẹ̀. Àwọn ni wọ́n rà síbi àwọn náà mú.
Fákúnwà ó ní sọ èmi mọ́.
Mo ń yìnyín ni.
Ó yin yàrá yà ẹ̀. Ó yin yàrá yà ẹ̀. Sáàjèrè wọn náà rí. Sáàjèrè rẹ ní gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tí ẹjọ́ jáde léèwé ní ọ̀sẹ̀ kan ṣe lọ ní ọ̀sẹ̀ ṣe àmọ́ káṣù tí wọ́n débi ràǹkà fáwọn èèyàn wọn sáàjèrè ẹ rí. Wòmí mọ̀jà fọ aṣọ ní public torí wọ́n sọ̀rọ̀ jù kí lẹ bá wá.
Ẹ ṣe
Á dáa fún un.
lóòótọ́ ni láàrin àti mo dé ìwà ìlú méjì inú dùn bí mo jẹ́ pé ẹ̀yin ni mo wá bá. Nítorí pé mo gbàgbọ́ pé èèyàn tó bá jẹ́ jayéjayé bíi ti báyìí, tó jẹ́ nípa àdúgbò tí báyìí, ilé yóò máa ń lè tó máa mú nǹkan létí. Mo nílò pé ẹ máa lè dáríjì mi. Nítorí pé mo ti ṣẹ̀ sí fámìlì náà, mo ṣe pé èèyàn. Wọ́n dẹ̀ ní pé tí bàbá tó dáríjì lọ́wọ́ yín, gbogbo nǹkan mi tó ti tán tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá ká mi, kò ní padà máa dán mọ́. Wọ́n pé àwọn kó dẹ̀ mọ̀ pé mi náà kì í ṣe èèyàn tó wà lọ́wọ́ mi. Tó wọ́n ní mo sọ mọ́ àmì kan sí láàrin fúnra rẹ̀ torí tó fi ṣe
Wọ́n lè fa ogun orí burúkú tó ṣẹlẹ̀ àti kówó fún mi kí mi tó dé.
Ó sì máa lówó bẹ́ẹ̀ pé àwọn ọmọ fún àwọn fún mi tí owó tó jáde ni. Sà, wọ́n ní tí wọ́n ní kí n sọ fún àwọn náà, wọ́n lè má lè understand yẹn kí mi mọ̀ wípé gbé lọ.
Kò ní làákàyè, ó ti mọ̀ pé ó ní làákàyè, àdàmójú ní tiẹ̀. Làákàyè ò pé.
Irọ́ kò ṣe bí làákàyè mọ̀ sọ sà, bí làákàyè mọ̀ sà.
Àkótí ẹ̀ ní, mo ló ti ní.
Mo bí pé ẹ jẹ́ bàbá ẹ máa sọ fún mi ìdàgbà ní àwọn ọmọ kiri lọ.
Owó ló fẹ́ kólẹ̀, wọ́n máa padà fi mọ tígbẹ̀yìn ni o. Olú ètètè á sọ ọ̀rọ̀ gbèsè ayé wọn fún ẹ, má waste owó dànù. Owó fáwa o.
Sọ́ọ̀bù wèrè, sọ́ọ̀sì wín.
Sà, ìgbà tí Láre wà láyé, wá bí o pé ó jẹ́ Ọlọ́run kò sà, èmi àti ẹ̀jọ̀ wọn padà.
Ó yá wọlé. Ajé o, ajé o, ajé o, ògúngún nìsọ̀ onísọ̀ ọ̀bòjí ẹlẹ́mọ̀líjọ ẹlẹ́mọ̀líjọ ìjọ́njọ́wọ̀rọ̀ àkọ́fọ́rùn lọ̀rọ̀ fọ́rùn jẹjọ ẹlẹ́mọ̀rí ní ṣe yẹ̀yẹ́ ajé nígbà tí ìyá ajé kú ní ẹ̀bá òkun òun ìlàjì ọ̀sà. Ajé o, bó bá ṣe pé ìwọ̀ bá ṣe èèyàn ní ṣe bẹ́ẹ̀ ni tó bá sì kú yá ẹni là tẹ̀lé. Ajé kárẹ́lé mi lọ́rọ̀. Ajé o, kárẹ́lé mi lọ́rọ̀. A kì í rí di òkun, a kì í rí di ọ̀sà, a ò lè rí di ọmọ ní gèlègélé. Apá ọ̀tún, apá òsì lẹ́yẹlé fi ń kórè ajé wọlé, kíre ajé wọn dùn lọ́dọ̀ ẹ gbàdá. Ẹyà lọ́wọ́ ajé mo gbélé ọlọ́wọ́ yìí, ọṣẹ ní bẹ́nu rẹ̀, á gbé lọlé níbi ọ̀wọ̀. Bó bá dòru gànjọ́, ọ̀bùnú rẹ̀ kọ́ kọjá sí gbàgede ní déédéé aago 1 òru, ó fi wẹ̀. Bó o bá ti wẹ̀ tán, kó padà wọlé lórí ibùsùn, kó lọ sùn. Ẹni tó o bá jí rí lọ́jọ́ kejì, kó o bọ̀ wá sọ fún mi. Aago 1 òru. Bó ti jẹ́ nu aago 1 òru, o ò gbọ́dọ̀ sùn gbàgbé o, o gbọ́dọ̀ dìde ìṣẹ́jú kan. Wọ́n lọ lọ́sọ̀gùn, wọ́n fẹ́ lówó àti mo ti gbélé ọ lọ́wọ́.
Àmì ìlú wo? Àmì ìlú ìlú náà ìlú náà jáde èyí ni lọ́wọ́ ni mí ìṣe ló fà òṣì ló fà tẹ́wọ́ òde. Wọ́n ẹni dáhùn àjọ lójú àwọn kan nípa ẹ̀ka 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 báyìí ọmọ ìyá ẹ̀ mi ní máa rí máa rí lórí ìjà ti yàgbé àwọn ìjà ìwọ rẹ̀ àti lọ́wọ́ gidi máa rí. Lójú ẹ̀ lẹ́ẹ̀kẹ́lẹ́ ah
Ilé ayé yìí ò gbẹ̀lẹ̀gẹ́ ni. Gbogbo kánjúkánjú ẹ rọra kánjú. Àfọwọ́fúnná kan kì í mọ́wọ́ dúró. Ẹni tó dúró délé lùwẹ̀. Ó dọ̀run kó yá mọ́ yìí ò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yìí ò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀bùrú ìkà ó ní dandan kó ká.
Ayé ayé láre ó yẹ kó rí.
Kí ló dé tó lè gbá mi bẹ́ẹ̀ tuntun? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Lórí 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 wá àti wọlé tó bá lálẹ́ àná nígbà yìí tó sùn lára ara nílé wọn àtàtì lókun wọn àtàtì lókun sùn níbi tí mo tún lọ wẹ̀ tí mo wẹ̀ lóru mo sùn lóru wọn àtàtì olókùn kọ́ bá ìwọlé wọn kúta ní wọn á jẹ́ wọn á jírí ẹ̀ ó yà mí ní.
Ẹ̀ṣẹ̀ wà ní pé kí n jáde látàárọ̀ kí dẹ̀ wọnú ilé wá sùn nígbà tó bá wùn mí. Àti pé èyí tó ń gbé mi lọ́wọ́ ẹ̀ Kàmọ́ tó wà ní second street. Òun ló sọ fún mi pé àwọn bí àkànṣe promo ní company àwọn sọ pé bí a kì í tẹ̀lé wọn jáde. Àmọ́ so ìgbà tá a ṣe tán wọ́n já mi, wọ́n ìgbà tán pínlẹ̀ tí ṣe wọ́n já mi sí nẹ́bà ilé náà. Kí ló dé?
Kó sì kankan rẹ̀ ṣe wọ́n ẹṣẹ kúrò síbẹ̀ ẹṣẹ kúrò síbẹ̀ olókùn kàwọn kàwọn àti àwọn olókùn wọn kéèkì ẹ wọ́n lóru wọ́n ṣe wọ́n ṣe tó ẹ̀ ṣe báyìí látàlẹ́ àtàlọ́ ìlú látàlọ́ lọ́ọ̀tì
Ẹ tóbi dúró, kí ló ṣe gan-an? Kí ló dé? Ṣé ẹ̀sìn wà bẹ́ẹ̀ ló sọ fún mi?
kó sì bá wọn lò wọ́n ló bá fẹ́
Dúró, ṣé kò ẹ̀kọ́ tí ń lálàkàlà ṣá? Àìkọ́ tí ń ṣe ẹ́ ó sì.
Tòró pa ní gàn-án pálùwẹ̀ ni mọ́tò sún kọ̀tọ̀kọ̀tọ̀. Arógẹ́ agbàgẹ́ ọlọ́gùn òun jìgá ọlọ́gùn òun jìgbó ọlọ́gùn òun àṣẹṣà kíkà tí kọjá ẹ̀wọ̀n gbàdí. Adébáfòrìṣà lọ́ọ̀ṣẹ̀ rẹ̀ màgbò. Níjọ́ tó ń tabà sókè tọ́ba rẹ̀ ń tójú gbó. Òrìṣà gbà mí, ẹnu pọ̀ lára mi, ẹnu wọn gọlọ̀lọ̀, ẹnu wọn kọ̀gọ́, ẹnu rẹ̀ là fi ponírú. Òrìṣà gbà mí, ẹnu pọ̀ lára mi, ẹnu wọn gọlọ̀lọ̀, ẹnu wọn kọ̀gọ́, ẹnu rẹ̀ là fi poníyọ̀. Òrìṣà gbà.
Ẹ wá sà.
Tóbi.
Sà.
Ṣé ọ̀sẹ̀ wù?
Kò sí wàhálà sà. Ṣé rí kìíní àná tẹ fún mi yẹn? Mo ti lò. Alẹ́ àná. Àti mo wá sùn, àti mo wá jí láàárọ̀ yìí, mo wá jí ọ̀rẹ́ mi. Àtàngbélé. Ẹni bá wọ́n o, ní àtàárọ̀ àná, ó ti lọ́ bíṣẹ́ o, ó ti lọ́ bíṣẹ́ o, ó kọ̀ dé ni, wọ́n á nìyẹn mọ́tò àwọn kan lóru àná ó takú, iṣẹ́ ìyàwó ìlọ́mọ́, wọ́n á já wọn sílé, wọ́n á jí àwọn bá jírí. Sà, wọ́n yẹ kó bí òkú òkú ìbàjẹ́ o, wọ́n ti pa, wọ́n ti jáṣẹ́ lé mi lórí o, inú ẹ̀mí sáyé wọ̀ láàárọ̀ ẹ̀jọ̀ sáyé bàbá o.
Tóbi, wò mí, fọkànbalẹ̀, iṣẹ́ dáhùn nù, iṣẹ́ dáhùn nù, ó dáa báwọn ẹni tó máa rí lóòrèkóòrè ń lọ jírí o, àbí kò séwu, iṣẹ́ fi dáhùn nù.
Àyẹ̀mí já ni.
Ẹ wò lọ dúró, mò ń bọ̀, mò ń bọ̀. Òró bá ní gàn-án, balùwẹ̀ ní múdò sún pọ̀tọ̀pọ̀tọ̀. Arógẹ́ agbàgẹ́, ọlọ́gun òrùn jìgá, ọlọ́gun òrùn jìgó, ọlọ́gun òrùn àṣẹ̀ṣẹ̀ akíká tí ìfọ̀jà ẹ̀wọ̀n gbàdì. Adábòrìṣà aláọ̀ṣẹ́ rẹ̀ màgbò níjọ́ tó ń ta fàsókè, ọ̀pá rẹ̀ ń tójú gbó. Òrìṣà gbà mí, ẹnu pọ̀ lára mi, ẹnu wọn gbọ̀lọ̀lọ̀, ẹnu wọn kọ̀gọ́, ẹnu rẹ̀ là fi ponírú. Òrìṣà gbà mí, ẹnu pọ̀ lára mi, ẹnu wọn gbọ̀lọ̀lọ̀, ẹnu wọn kọ̀gọ́, ẹnu rẹ̀ là fi pelépo. Òrìṣà gbà mí.
Ó ti máa lówó tiẹ̀ nù. Aṣọ aláṣọ báyìí ń lọ ságbàbọ̀. Àpálé àpálé ńlá jẹ́ òrìlè pawó tiẹ̀. Òun ò mọ̀ lọ ṣiṣẹ́ owó wá fún ọ ni.
Bọ́ sí ibi lọ mi ò lè ṣe ọ̀ọ́. Tóbi, Olúwa tóbi lọ́ba. Ò bá mọ̀ kó má ṣe. Bẹ́ẹ̀ ni, má kánjú lábẹ́ gbóná, má fi wàràwàrà kọ́rọ̀ jọ, má ṣe gìràgìrà láti jẹ́yàn. Gbogbo nǹkan wọ̀nyí pátápátá pátápátá nítorí ara wa ni. Bẹ́ẹ̀ ni, òun rẹ̀ tó dàbọ̀, o lè gbélé, o lè gbóta, o lè sí gbogbo nǹkan ń lọ lọ́nà owó tó kó jọ ní gìrìgìrì tó ń lọ́wọ́ tó ń ṣe wù ú rí mi báyìí. Owó tó dẹni àpọ́nlé, tó dẹni iyì láwùjọ, ìyàwó báyìí tó ń tẹ̀ka. Ṣé wọ́n pé àbá sí àbúrò olówó olóburú jù láyé? Àyípadà tálíkà ló dáa ju àyípadà sí àbúrò olówó lọ. O lè gbélé, o lè gbóta, o ti mú ti káàkiri, o ṣe ìrànú káàkiri, o lè sùúrù, o kánjú tó lọ rán. Ká ní pé wà ní sùúrù ni o nígbà díẹ̀. Ọlọ́ọ̀bá dé, owó á dé, owó rọrùn, aláìrọ̀rùn kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, kò làágùn, àmọ́ ò fẹ́ ṣiṣẹ́, ò fẹ́ ṣe àfarawé. Ẹgbẹ́ mi kọ́ ló fẹ́ kọ́lé, ẹgbẹ́ mi mọ́tò fẹ́ gun mọ́tò. Ibi tí ọjà títà ló ń béèrè, kó o béèrè lọ́wọ́ rẹ̀. Tóbi, ìgbà dáa, ìgbà dáa, kó o lọ ṣe fún kò ṣe, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, aburú ju báyìí lọ fún un. Èpè kọ́, àfọwọ́fà ẹni, aburú ju báyìí lọ fún ẹ, Tóbi.
Sísà, àǹtí, àǹtí.
Ọlọ́tẹ̀ àìbísẹ̀ báwọn bá gbọ́ kọlẹ̀ tí wọ́n lọ wá wọ́n láwọn ọmọ tí wọ́n ti ṣọ́ọ̀bù náà pé téèyàn bá ń gbé ayé, téèyàn bá fi ẹ̀sùn ṣe ó lè mú èèyàn tí èèyàn máa sọ̀rọ̀ bá tí ó wà very good, téèyàn wà sense sí irú àwọn ọmọ láyé ṣe àwọn fún nípa wọ́n ti máa rí ẹgbẹ́ dání ṣe láti wọ́n ní in fact wọ́n ló fi mọ́tò ṣe birthday present fún wọn. Ẹ̀jẹ̀ ẹ̀dá pé èlò ní wọ́n gan rí, èlò ní nǹkan mi tí máa fi mọ́tò ṣe girlfriend ní fún gift fún girlfriend and all that. In fact, ó ṣiṣẹ́ mo tẹ̀sí débi pé tí máa rẹ̀ mí sí ti big gan ẹ̀yẹ kan level to change. Ó ra ilẹ̀ sí Màgòdò, ó ra ilẹ̀ sí Àjà, ó kọ́lé sí gbígbá, ó kọ́lé sáwọn èwo ni ọ̀rẹ́ láti ló ní kọ́ wọ̀ rẹ́ mi tó má ta tilétilé tó fi ṣògùn owó gbogbo ní wọ́ọ̀tì ọgọ́ 150 million and all that. Wọ́n ti bẹ̀rẹ̀ láti gbogbo àti ní ìgbà máa ṣàlàyé tí ó ṣe so anytime tó bá out you wọ́n á máa mọ tí wọ́n máa sọ. Ọ̀sán àwọn bọ́ọ̀sì wọn máa ta sí wọn wá bẹ̀rẹ̀ wọn kò fi gbogbo ìtọ́ bóyá wà lọ́wọ́ ẹni and before you know it ọkọ̀ àárọ̀ bẹ́ẹ̀ ni you know àwa tàdé mọ gbogbo ẹ ṣe ń lọ wọn bá ṣe ọdún mẹ́tẹ̀ mọ́ra wọn so get àwọn àríyànjú last month tí wọ́n ti kó jẹ́ ní Ìbàdàn nígbà yẹn gbogbo tàbí tí ẹni tó ti sọ last week fún láti fún wọn ní block so 30K máa gbà fún ẹsẹ̀. So get it, jẹ́ kó tó 30K wọn ló ń fún òkúta pé ẹ ìrora mọ́tò fún girlfriend, ìrora lẹ̀ 1 million síbi kan, ìrora lẹ̀ 3 million, 1 3 million lónìí wọn kọ́kọ́ rí lóní kọ̀mẹ́ gbogbo ayé gbogbo ṣé tó ti ṣe tó ti pa owó tó ti rí láyé ẹ̀ kò tí wúlò wọ́n ₦50 million.
Láti lọ fi bí ẹ̀wọ̀n tó fi fún ẹ tó gbowó ẹ̀ kọjá. So why tó tó ní? Just be careful. That's if you now boys máa kẹ́ ẹ̀ mọ́lẹ̀ ẹ̀hẹ́. That's just what we can sọ fún ẹ náà yẹn. And you see, ọtí mi ní advice. Anyway, jọ̀wọ́ pé máa kó change. You see, hey, okay, fine. Wọ́n àtàwọn ọmọ sọ. Wọ́n kó change wọ́n wọ̀ta. Kí ni ìlú tó wọ́n àtàwọn àkókò dání? Tó kó sí tàwọn kò sí náà lọ́wọ́ kan wọ́n dẹ̀ kó dání. Má yẹ kó dání. Wọ́n yẹ kí n gbà lọ́wọ́ àwọn tó ní àwọn abèrè owó ẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Tó wọ́n dàgbà lọ́wọ́ àwọn tó ní tí à ń béèrè lọ́wọ́ ẹ̀ o. Mi ìlẹ̀ wá béèrè lẹ́yìn ẹ̀ o. Bẹ́ẹ̀ polisi wá gbé àpọ̀lọpọ̀ wá gbé mi ìlẹ̀ wá béèrè ẹ̀ o. Sọ tèmi sìn o.
Ọ̀rẹ́, sọ ní mo ti gbọ́ nǹkan lọ́wọ́ ẹ̀ tó sọ fún mi. Ṣé inú mi máa ṣe ẹ́? Iṣẹ́ kan lọ́wọ́ mi sọ pé mo ti kúrò ní sáré place. Wọ́n ti lọ sí ọdún mo pé tí bá travel tí bá dé, ṣe máa dàgbà pé bí àwọn tí wọ́n lé o. Ṣùgbọ́n wọ́n ti kẹ́mi lásán. Wọ́n ti kẹ́mi tí owó gidi ti wà lẹ̀. Mo fẹ́ jẹ́ kí owó ti wà lẹ̀ bẹ́ẹ̀ travel time tó dé. Wá dé. Àwọn ìṣẹ̀lẹ̀ owó fún mi. But now tí wọ́n sì pé mo sọ fún ẹ.
Sorry, mo ra lé sí ẹlẹ́gà.
Ẹlẹ́gà bá àdúgbò. Ọdún wọlé wọn kò ṣe bẹ̀rẹ̀ ní o, mo sì máa tún kọ́ tí wọ́n padà dé. Lẹ́yìn sórí ọmọ tó ń ra mọ́tò fún bẹ́ẹ̀ kejì sí. Bí ọ̀rẹ́ náà ọdún òkúta àwọn dámì náà, ó dúró tì mí láti mọ ọdún tí mo ti dẹ́mọ̀ ọ̀sán mi. Mo pé wọ́n wá fún mọ́tò kan lè bí 500,000 lójú owó tó wọ́n ṣe fún wa lọ́wọ́. Owó tó wà lẹ́yìn gidi ní ìjọba ìgbà fún ẹ. Sórí tọ́lá náà tó wá wù mí máa sọ̀rọ̀. Yes, owó tó wà lẹ̀. Náà wọ́n gbọ́ sí bí alájà àwọn làkín fún ẹ ní iṣẹ́ ìgbẹ́ 5 million wọ́n fi ṣe wọ́n fi ìpàdé fún ọ̀sẹ̀ yìí. Ìyá lè rẹ̀ máa rẹ̀ lọ́wọ́ sọ lọ́wọ́ sọ. Yóò mọ̀ fáwọn táyà tó máa struggle wọn kiri yàn. Táyà máa hustle wọn kiri yẹn, ó jẹ́ kó jẹ́ owó háwà háwà. Kó jẹ́ owó gbà kó ah. Ọ̀wọ́ yìí, láyé sùkúrù wọn, àwọn ìṣòro owó, àwọn wádìí, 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 wádìí. Yes, wọ́n pàdé mi lọ́wọ́ sọ̀rọ̀ mi. Jẹ́ kó àṣọ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí tí wọ́n bẹ̀rẹ̀ sí lálẹ́ mọ́lẹ̀ báyìí. Wọ́n á pa wọn lórí ẹni bí ajá gidi bí ọtí. Ó ọ̀rẹ́ ẹ̀dùn. Wọ́n ṣe birthday fún fi mọ́tò 500,000 naira ṣe gift fún jọ kí ni ọ̀tẹ̀ rẹ̀? Mọ́tò tó ọ̀gbọ̀n tó gbé débi.
Wo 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 àti mọ ọrùn yín àti kànú pépà àti gbọ́nù wérò yìí. Wọ́n ti ń bẹ̀ náà, wọ́n ti mú ìṣàjọ, wọ́n mú ìwọlé ní kiri. Ìwà ni pé kí ẹ máa ṣe nǹkan fáwọn èèyàn, kí ẹ má lè ṣe sára yín. Ìwọ fún ara ìlú tó dúró yìí, oh what? 10,000 naira. O ra mọ́tò fún yàn, o ní mọ́tò, o kò jẹ́ ìnáyà kọ́rùn, ìfẹ́ ṣe báyìí bọ̀. Ṣé ẹ tẹ ìgbowó 500 naira? Mo ra dé 150. Ọ̀rẹ́, ṣùgbọ́n àti kí èmi tó láyé kó sí. Àti kí ẹ̀mí ọ̀kú tó láyé kó sí. Táyà fẹ́ bàjẹ́ báyìí. Táyà ayé ọ̀fẹ́ bàjẹ́. Ọkọ̀ láwọn ènìyàn burúkú lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó jù wọlé kiri ayé bàjẹ́ lọ́wọ́ yẹn. Àti tàbí ọkọ̀ wà tó mọ̀ ẹ́ tó wọlé kiri. Wọ́n fẹ́ pa ẹnu. Wọ́n fẹ́ waste ẹni, kò sí nǹkan tó máa dé níbẹ̀. Kò tí ì yẹ àbí. Ẹ lè fi mí ṣọwọ́.
Náà wọ́n lè dín ìgbà lórí lọ́la ni.
Ta ni? Ìwọ tó yágbó lọ́wọ́ mi last month, olóòtú wọ̀ bílíọ̀nù. Kí ni iṣẹ́ apá ẹ̀? Èrè ló ń gbà. Tó bá ṣe tí wọ́n nìkan ló máa tó. Àánú ìlú ṣe mí, wọ́n mọ̀ tí wọlé káàkiri. Ayé fẹ́ bàjẹ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá ṣe báyìí, tó bá sì kí àwọn wá ti tọ́ fún wa fà sọ́wọ́ dẹ̀ fún ẹ. Tó bá wá ṣẹlẹ̀ tán, tiwọn nìkan ló máa dákú. Èmi ò ní fẹ́ mọ̀ Ọlọ́run ṣe. Orí ẹ lọ. Bá mi tilẹ̀kùn lẹ́yìn o.
Yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo kánjúkánjú ẹ rọra kánjú. Àfọwọ́fúnná kan kì í mọ́wọ́ dúró. Ẹni tó dúró dèrè lùwẹ̀. Ó dọ̀run kó yá mọ́. Yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gùn ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ̀lé tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Àkóbá àdàbà ò Ọlọ́run má jàre. Epo ni mo rù. Ó níyànjú òkú dákun má bà tèmi jẹ́. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni.
Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni bẹ̀rù ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ́lẹ̀ tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni bẹ̀rù ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ́lẹ̀ tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo abiyamọ ayé a ó máa ní ṣòfò ọmọ. Ẹni tí ọmọ wa bá yàn ní ẹjọ́ fẹ́. Kẹta wọn sọnà kẹfìfẹ́ bá wọn gbé. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni gbẹ̀gbùrú ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ́lẹ̀ tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo kánjúkánjú ẹ̀rọ. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni bẹ̀rù ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ́lẹ̀ tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo abiyamọ ayé a ó máa ní ṣòfò ọmọ. Ẹni tí ọmọ wa bá yàn ní ẹjọ́ fẹ́. Kẹta wọn sọnà kẹfìfẹ́ bá wọn gbé. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Ẹni bẹ̀rù ìkà ó ní dandan kó ká. Ẹni dá mi síwájú wá tẹ́lẹ̀ tútù. Ilé ayé yóò ẹlẹ́gẹ́ ni. Gbogbo kánjúkánjú ẹ rọra kánjú. Àfọwọ́fúnná kan kì í mọ́wọ́ dúró.